Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan, alágbára ní alágbára, alágbára ní bàbá. Hey. Alágbára, alágbára ní bàbá. Alágbára ní ẹ̀mí mímọ́. Alágbára ní mẹ́ta lọ́kan. Ọlọ́run wa tí a wá ń sìn, ó lè gbani, ó lè lani, ó ga lókè nílẹ̀, áńgẹ́lì jẹ́rìí sí. Ọlọ́run wa tí a wá ń sìn, ó lè gbà wá là. Ọlọ́run wa tí a wá ń sìn, ó lè gbani, ó lè lani, ó kúkú ga lókè nílẹ̀, àwọn áńgẹ́lì jẹ́rìí sí. Ọlọ́run wa tí a wá ń sìn, ó lè gbà wá là. Ó ń bẹ lẹ́yìn mi, ó dúró gbọ̀ngbọ̀n. Wàláì, ó ń bẹ lẹ́yìn mi, ó dúró gbọ̀ngbọ̀n. Àpáta ìdìgbòlù ní Jésù tí mo gbàgbọ́, ó ń bẹ lẹ́yìn mi, ó dúró gbọ̀ngbọ̀n. Nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ Íjíbítì, tí ará ilé Jákọ́bù kúrò nínú àjèjì ènìyàn, Júdà di ibi mímọ́ rẹ̀, Ísírẹ́lì di ìjọba rẹ̀. Òkun rí, ó sì sá, Jọ́dánì padà sẹ́yìn. Àwọn òkè ńláńlá fò bí àgbò àti àwọn òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Kí ló wá ṣe ọ́, ìwọ òkun, tó fi sá, ìwọ Jọ́dánì tó fi padà sẹ́yìn? Ẹ̀yin òkè ńláńlá tí ẹ fi ń fò bí àgbò àti ẹ̀yin òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn, wárìrì, ìwọ ilẹ̀, níwájú Olúwa, níwájú Ọlọ́run Jákọ́bù, ẹni tí ó sọ àpáta di adágún omi àti òkúta ìbọn di orísun omi. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run Ísákì, Ọlọ́run Adébóyè, Ọlọ́run Rufus Adébóyè bàbá mi, Ọlọ́run tí mò ń sìn tí èmi ò mú nǹkan kan mọ́. Ìwọ ilẹ̀, wárìrì níwájú rẹ̀. Gbogbo àkójọ, gbogbo èdì, gbogbo àdìpọ̀, lórúkọ tí bàbá àti ní ti ọmọ, kó máa jẹ́ tẹni tó ní. Àmín. Ẹ̀yin olólùfẹ́ mi, nǹkan tí mo fẹ́ sọ lálẹ́ yìí ó pọ̀ díẹ̀, kò dẹ̀ ní pọ̀ púpọ̀. Mo máa mú yín padà lọ sí on the 20, no, on the, is it one? Ah, kí ni date yẹn o? That was in 2022. Mo rántí pé on the 30 September òun ni mo kọ́kọ́ yarí, ni mo kọ́kọ́ yarí nígbà tí Dámilọ́lá Adébóyè. Now let me address Dámilọ́lá like an adult. She's an adult. Tó bá dẹ̀ lè gbógun ti family bàbá ẹ̀, she's an adult. Akèrèǹgbè ló máa júwèé ibi tí wọ́n máa tokùn bọ̀ lára wọn, because mo ti rí wípé gbogbo ọ̀rọ̀ yẹn, wọ́n ti fẹ́ sọ di ogun ńlá. Mo dẹ̀ mo máa analyse oríṣiríṣi nǹkan. As I said, ẹni tó bá fẹ́ lọ wo clearance on Adeboye's issue nígbà yẹn, 30 September 2022 ni mo ṣe event yẹn. Mo ti kọ́kọ́ wá, mo ti kọ́kọ́ fìbínú wá. Lẹ́yìn ìgbà yẹn, mo wá wá, mo wá analyse show Aunty Àṣàbí Ṣinkólọmọ. Mo wá analyse show wọn. Show wọn yẹn ni mo analyse. Òní kẹwẹ́, ẹ má wo ti bínú yẹn. Nígbà yẹn, I cut a lot of things, I didn't say a lot of things, but for them to now bring this kind of issue again, for someone to now visit Gbenga Adeboye's family again, and they now still bring this issue back afresh, ah, no. Tí gbogbo ẹbí Adébóyè bá gentle, Nígbà tí wọ́n ń rub orúkọ bàbá wa tí bàbá wa build láti ìgbà tán ti wà ní church, tán ti wà ní the Apostolic Church, láti ìgbà ọ̀dọ̀ wọn, orúkọ yẹn ò bàjẹ́. Ní Òde Òmu, orúkọ wọn yẹn ò bàjẹ́. Àgbọn Paul, orúkọ yẹn ò bàjẹ́. Alápàtà nífẹ̀ẹ́ la gbé ká tó wá bọ́ sílé bàbá wa, bọ́n ṣe ọ̀ra kọ́sọ́dẹ̀ òun yẹn náà, orúkọ wọn ò bàjẹ́ títí wọ́n fi kú. Nígbà tí ìyá mi dẹ̀ kú, wọ́n ń fi orúkọ, wọ́n ń fi ikú ìyá mi tọrọ ni. And that Aunty Lara called my mother a witch then kò dùn mí. Bóyá àwọn family mummy dá mi máa wo nǹkan yìí, then I will not stop to say a lot of things, but they will not push me to talk.
But níbi tí ọ̀rọ̀ bá ṣe mọ́, mo máa sọ. She always say àjẹ́ ni mom, àjẹ́ ni mummy tiwọn náà. So if her mom was àjẹ́, tí my mother náà bá jẹ́ àjẹ́, bóyá àjẹ́ ọlọ́mọ tí màmá tèmi máa jẹ́ náà. So I don't know that other side, mi mọ other side yẹn. So nígbà tí irú Wùmí náà jáde tó ń bú àwọn bàbá ọkọ ẹ̀ náà lẹ́gbọ̀n, mi ò ní side ẹ̀ nírú ìyẹn. Mi ò lè side Wùmí ìyàwó Mohbad lórí ìyẹn, torí ní bọ̀bọ̀ ẹ̀ ò ní wọ́n rọ́ papọ̀. Bọ̀bọ̀ mi wá mọ pronunciation orúkọ yẹn, bóyá Sakẹ́kẹ́ ni, bóyá Sakiki ni, bóyá Sakeke ni, I don't know, because me, I didn't know him from Adam. Bọ̀dá yìí ẹlẹ́nu méjì ni, because there was a time, no, she did a show against the same Lara, but nǹkan tí bọ̀dá yìí máa ń ṣe, tí bọ̀bọ̀ yìí máa ń ṣe ni wípé ó máa ti take it down. Maybe he's taking money, maybe he's doing anything, but when I was watching his show, he said òun ò ní tìjú tó ń bọ́ bá ní kóun wá ṣe film nude, òun máa ṣe. Àwọ̀ ò lè ṣe, family Adébóyè gan ò lè ṣe. Ọmọ tó bá ń expose ara ẹ̀ nínú family Adébóyè, ọmọ àlè ni. Ọmọ tó bá ń drag bàbá ẹ̀ nínú family Adébóyè, mo sọ categorically, ọmọ àlè ni. Tẹ bá ti fẹ́ prove ẹ̀, á jẹ́ pé a máa sọ̀rọ̀ DNA test. Àwa sọ̀rọ̀ DNA test, àwa wá DNA test, because ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa kọjá normal. Àwa wá mú ẹ DNA test àti Láwùmí o àti Lára o, they will now produce the DNA test of their children. Ẹ máa drag ẹ, because wọ́n ní bọ̀bọ́ yẹn tún jáde láàárọ̀ àná, but nígbà tí mo lọ wo orí show ẹ̀, ó ti sáré delete ẹ̀. Bó ṣe sáré cut ibi tó ti sọ̀rọ̀ mọ́tò Bọ̀dá Gbénga, wípé wọ́n ta mọ́tò Bọ̀dá Gbénga in pieces, bó ṣe cut ẹ̀ kúrò nínú show yẹn tó sáré upload another one, àti bó ṣe sáré cut ibi tó ti sọ̀rọ̀ Àjùwọ̀n àti Lára, wípé ìgbà tí Àjùwọ̀n pé frustration ló cause Lára tó fi lọ fẹ́ Àjùwọ̀n, tó ta ilẹ̀ ilé Bọ̀dá Gbénga fún wọn, torí Àjùwọ̀n ló ta ilẹ̀ ilé Bọ̀dá Gbénga fún wọn. So tó bá tẹ̀ sọ ipò tó ti ń fẹ́ Àjùwọ̀n gan kí Bọ̀dá Gbénga gan tó kú ara ẹ̀ náà ni. Then when I said Damilola should stop, Auntie Shinkolomo sọ fún mi pé why should I tell her to stop? Can you see now that they're supposed to stop? They are supposed to shut up right now. And if they don't, ohun tí mo fi ń dá gbogbo àwọn èèyàn lẹ́kun, arúgbó boys má sọ̀rọ̀ mọ́, kíní kan má sọ̀rọ̀ mọ́, ni pé mi ò fẹ́ kí gbogbo wàhálà yìí kó tún padà wá, so that those children that were young then will not know a lot of things and their mother will continue to be precious in their eyes. A tún protect mummy Dami. Ṣó yẹ ni? Kò yẹ ká protect Àǹtí Lára. Ẹ lọ wo show tí mo ṣe nígbà yẹn, nígbà tí wọ́n sọ wípé àwọn family ọkọ lè burú. I told them Àǹtí Lára gangan ló deal pẹ̀lú wa, àwa kọ́ la deal pẹ̀lú wọn. So Àǹtí Lára should stop defiling the name of Adeboyes. She should stop. And if anybody should be coming out and be saying ìyà jẹ mí, ẹ̀yin mi ò rówó ná, ebi ń pa mí, wọ́n fi ìyà jẹ mí, it should be Láwùmí. It should be Ọláwùmí. I won't call anybody auntie or bọ̀dá lẹ́ni. It should be Ọláwùmí, mama first and second children. Then nǹkan tí mo cut lánàá yẹn, inú tiẹ̀ bí mi pọ́n ní bọ̀bọ́ yẹn tún jáde lẹ́ni fún wa. But why did he take it down? Me, I will never tell you to take any show down. Anybody that comes out for me, I will never tell that person to take it down because I'm matured and I know this is social media. I know when you post it, many people will have seen it already. So you don't need to take it down. I will just come to say the side of my story and I will just defend myself or my family if my family is involved. And if I don't want to talk, I can keep mute. I may not talk, but this one or my family, please, any stain on Gbenga Adeboye, any stain on Adeboye's family, any stain on Baboy Adeboye, any stain on Femi or anybody in that office, I will stand for them. Gbogbo òpin everything ojú kú lọ. Ṣe mọ̀ wípé mò ń sọ gbogbo òpin everything kò ju kú lọ, torí wọn ṣẹ̀ṣẹ̀ dúnkò máa dúnkokò ikú máwọn èèyàn, táwọn tó dẹ̀ máa dúnkokò ikú mọ́ dẹ̀ máa kú. They should stop so that we will not talk. Mo fẹ́ analyse jingle tí mò ń send yẹn. Many of people that don't watch àròkọ ni mo fi pa. Mo kọ́kọ́ send ọ̀rọ̀ tí bọ̀bọ́ yẹn sọ, the same video yẹn náà ni màá lò lálẹ́ yìí. Mo kọ́kọ́ send ọ̀rọ̀ tí Sakeke àbí kí náà pe bọ̀bọ́ yẹn tó sọ, mo wá fi jingle yẹn tẹ̀lé. Jingle yẹn ni mo máa analyse. Then the reason why I'm angry, when many of you will not know, I will read Damilola's letter which she put on Instagram in 2022, which I told her to stop. And I went online When the bloggers have started to dragging us, I went online to defend us and I said a lot of things. In fact, if anybody goes to Adeboye's family, Gbenga Adeboye's family, to interview them, I don't even expect them to talk about the legacy again. I'm not expecting them to talk about the legacy again. Which legacy? Ẹ jọ̀ọ́, mi mà tí mi tí attach kíní mọ́, mi tí ṣe mọ́ ẹ Bluetooth. Ẹ jẹ́ kí n rọra máa ṣe báyìí. Sorry, ẹ má bínú.
Bluetooth mode.
Connect jọ. Ẹ jẹ́ kí n rọra dọ́gbọ́n máa ṣe. So I am not expecting them to talk about Gbenga Adeboye's legacy, and if they want to talk about Gbenga Adeboye's legacy, I'm not expecting them to direct it to the family. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé? Why are you directing it to the family when you already know, you know the truth now? They know the truth. So why are they now attaching the family? Àwa, ṣé àwa gangan kọ́ ló yẹ ká máa jà ni? Are we not supposed to be fighting? Thank you. Ó ti connect. Are we not supposed to be fighting on it? Recently o, ẹ tún máa wo bá a ṣe gọ̀ tó. Recently, mo tún jù sí family platform. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jà fún legacy Bọ̀dá Gbénga. Bọ̀dá Fẹ́mi, let us do something. I will tell you what my brother said. He said, if you want to fight, you can go on and fight. I will not do anything until Damilola go back online to tell the world that I am not eating £10,000. I'm not eating his father's legacy. Gbogbo yẹn máa sọ̀rọ̀, àwọn ẹbí kan bínú, àwọn ẹbí kan bínú. Ẹ ní fi nǹkan tó dáa lọ èèyàn, ẹ̀dẹ̀ máa lẹ́bí ń bínú, ẹbí máa bínú náà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, for what people told us that time, is mommy Dami, with all those stories you hear, whether it is true or not, whether it is fallacy or not, whether it is allegation, false allegation or not, is Mommy Dami supposed to still be living in Gbenga Adeboye's house? But bó ṣe yẹ kó rí nìyẹn, bó ṣe yẹ kó rí nìyẹn náà. Torí ọmọ la ṣe ń ṣiṣẹ́. Gbogbo ọmọ tó bá ti kó fọ́kọ lọ́kọ ní ọmọ kọ́. Èmi sọ categorically, òbí Mummy Dami bá drag ti tèmi, èmi máa influence pé ká béèrè DNA test. Máa influence ẹ̀, máa influence ẹ̀ pé ká béèrè DNA test, and I will mention names. Bí ẹ̀dẹ̀ pa mí, mo ti gbìn sí ọkàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, mo ti kó lé àwọn èèyàn kan lọ́wọ́. Honestly, bí ẹ bá pa mí, mo ti kó sí ọwọ́ àwọn èèyàn kan. I've already handed over everything to people because mo mọ nǹkan tó lè tẹ̀yìn ẹ̀ wá. Torí Gbẹ́ngà Adébóyè náà mọ nǹkan tó ń ṣe, bó tẹ̀ jẹ́ wípé wọ́n mọ nǹkan tó ń ṣe. He didn't know what he's doing, and I was very, very disappointed in him. That is why I was enraged, lambasting him on that day tí mo sọ pé wọ́n appear sí mi live. Yeah, because tó bá yẹ pé wọ́n mọ nǹkan tó ń ṣe, wọn ò bá ti rọra jẹ́ kí Mummy Dami máa lọ wọ́ọ́rọ́wọ́. Kí ni gbogbo òṣì yìí ná? Why should you now be bringing someone up against Adeboye's family? Ẹ stop ẹ, kán stop ẹ. Ẹ jẹ́ kán, ẹ bá mi bá wọn, ẹ bá mi bẹ̀ wọ́n wípé kán stop ẹ. Now, ẹ jẹ́ kí n ka lẹ́tà tí Dámilọ́lá ka nígbà yẹn, tó kọ ní nǹkan tó kọ sí Instagram ẹ̀ nígbà yẹn. Ṣé mọ̀ pé mo sì tún repeat ẹ̀ fa àwọn family Ọmọyẹlé tí ẹ̀gbọ́n wọn wá láìpẹ́ tó wá ń fi allegation kan ìyáàfẹ́ tí àwọn ẹ take it down, take it down, take it down. Dámilọ́lá sáré take it down nígbà tó rí pé ó ti fẹ́ máa dọ̀ràn, but kò dúró mọ́. Lọ́dọ̀ tèmi nìkan mo gbà tó 50. Àwọn brothers mi gbà nínú group tí ó jẹ́ WhatsApp group mi, wọ́n jù síbẹ̀. Everybody, wọ́n ti pín ká ní abẹ́ ibẹ̀ yẹn. In fact, Emmanuel tó ń bá sọ̀rọ̀ ti ń sọ fún wípé kó sue wa, kó involve police tàbí kó pe Tinubu. Ṣe rí wípé ọ̀rọ̀ yẹn ti ń le díẹ̀ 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 díẹ̀? Social media, àwọn èèyàn kan máa dìde, àwọn èèyàn bí Oríyọmí Hamzat kan máa dìde wípé wọ́n ti fìyà jẹ àwọn people yìí o. They will just start, and before you know it, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, etí tó bá gbọ́ àlọ́ kò kí ń gbàbọ̀. That is why I came out. Etí tó bá gbà lọ kò ń gbàbọ̀. And I came out then. Ṣe mọ̀ pé I was cutting, cutting, cutting a lot of things, nítorí wípé ohun tí mò ń ròǹgbà yẹn ni pé mi fẹ́ kí àwọn ọmọ yẹn kan máa gbọ́ dirty things. Ṣùgbọ́n tí Mummy Dami bá ready láti jẹ́ káwọn ọmọ yẹn máa gbọ́ dirty things, wọ́n máa gbọ́ o. Kò ń ṣe lọ́dọ̀ tèmi nìkan. Ẹ jẹ́ kí n sọ fún mi tí lọ sínú ibi tí mò ń lọ o. Ṣe mọ̀? Ẹ má bínú. Ṣe mọ̀ wípé ẹnìkan send nǹkan kan sí abẹ́ Comment nǹkan tí mo ṣe lánàá yẹn, àbí ẹ rí? Wọ́n ní wípé ọ̀rẹ́ mọ́mí dá mi kankan ṣe nǹkan kan. Mo ní kí ló sọ? Wọ́n wá sọ níbẹ̀ wípé nígbà tí wọ́n ti sọ fún mi o, mo kàn béèrè pé kí nìyẹn? Mi ò ń parẹ́ o. Mo kàn béèrè pé kí nìyẹn, mò ń wò bóyá wọ́n máa lè sọ níta. Wọ́n ti sọ o, tí mo fi sínú o, tí mi sọ nǹkan kan nígbà tí gbogbo ọ̀rọ̀ ń jáde, mi ò sọ o. I don't say it o. Mo gbogbo àní everything máa lọ, torí ẹ má jẹ́ ń tàn yín. Gbẹ̀ngà Adébóyè tán so mọ́lẹ̀ yẹn sì máa jà. Aṣọ tí wọ́n fi bo bọ̀dá Gbẹ̀ngà tí wọ́n gbà lọ́wọ́ undertakers tán ní tí wọ́n náà fẹ́ máa fi bora kí ẹ̀rù má bàa máa bà wọ́n, tí mo mọ̀ wípé iṣẹ́ ni olórí ẹbí wa bá wọn fi ṣe or whosoever, tí bọ̀dá Gbẹ̀ngà dẹ̀ wá sọ fún mi wípé kò sí nǹkan tá a lè ṣe ń sìn, àwọn ò lè já, no wàhálà, Ọlọ́run ó tú sílẹ̀. 20 years today, justice, justice orí gbogbo orí afẹ́fẹ́ yìí yamayama kò lè wá. It's only God that can give anybody tortured, killed justice. Èèyàn ò lè ṣe, èèyàn ò lè ṣe, èèyàn ò lè ṣe láíláí, láyéláyé, èèyàn ò lè ṣe. Ẹ jẹ́ kí n kúrò níbi nǹkan tí mo fẹ́ sọ lẹ́ǹkan yẹn. Now let me talk about the letter, what Damilola wrote on Instagram that day. Damilola, mi ò sorry fún nǹkan tí mo ń ṣe yìí. You are an adult now, you are an adult. Ṣebí Wùmí ìyàwó Mohbad fèsì bàbá Mohbad, kò wo age range tó wà láàrin wọn. Jẹ́ kémi àti ẹ̀ náà fèsì ara wa, ká má wo age range tó wà láàrin wa, torí o ò ṣe bí ọmọ ọkọ. Ọmọ Adébóyè kan ò ní ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn láéláé. O ò tiẹ̀ ṣe bí ọmọ ọkọ rárá. Nígbà yẹn, àǹtí Àṣàbí Ṣàǹkó ń béèrè lọ́wọ́ mi pé ṣé mo pe, ṣé mo ń pọ ọmọ ìyá dá mi lọ́mọ àlè? Categorically, mo wá ń pè ẹ́ lọ́mọ àlè ńsìn, mo wá ń pè ẹ́ lọ́mọ àlè. Ẹ prove ẹ, ẹ bá wa kó DNA test àwọn ọmọ lára àtàwọn ọmọ láwùn mi. Ẹ prove ẹ wípé ẹ kì í ṣọmọ àlè pẹ̀lú gbogbo rubbish yìí. And I know I love Igwe. Igwe is my son. Igwe is my son. I know I love Igwe. Igwe is my son. Bọ̀dá tó ń bá wọn jáde, tó ń bá wọn jáde yẹn, ẹ ṣé, àdúpẹ́. Now come and listen to what I call her my daughter. Come and listen to what my daughter wrote online against Adeboye's family. Màá wá analyse that jingle tí mò ń gbé síta yẹn. Thank God pé mummy Dami fúnra wọn náà, mummy Dami fúnra rẹ̀ ló kúkú fi ṣe kí lẹ̀ ń ṣe fún òkú remembrance. Ẹ máa gbọ́ o. Ó ní so ìmá ló béèrè lọ́wọ́ ẹ̀. Ó ní, "So I recently find out that my family are eating and everything he worked for." That my family are eating everything he worked for. This is Damilola, and it's now repeat. This thing now is now repeated 2022 after 2 years. Mi ní gbà fún wọn. I will mean I won't take it. Let everybody hate me. Let the world hate me. I will not take it. Ẹni tí wọ́n bá na bàbá àti ìyá ẹ̀ níta, tó bá sọ wípé nǹkan ò ṣe òun, olórí burúkú ọmọ àlè ni. I won't take it. I am fearless. Obìnrin ni mí o. I will not take it. Thank God. Ẹni tó so mí mọ́lẹ̀ tí ń fún mi lóúnjẹ ò sí nílé. Tó bá wà nílé ló lè kì mí mọ́lẹ̀. Mi ò dẹ̀ sọ fún kí n tó ṣe. I won't take it. I won't take it. Gbogbo ẹ̀yin tí Gbẹ́ngà Adébóyè help tẹ́rù ń bà, keep on bẹ̀rù. Tó bá yẹ pé Gbẹ́ngà Adébóyè wà láyé, tí ẹ̀gbin kan bá gba Gbẹ́ngà Adébóyè, gbogbo yín máa rush wá. Ẹ̀gbin wa ń talé Gbẹ́ngà Adébóyè léraléra léra. Àwọn tí wọ́n jẹ́ ti TB Joshua, whether TB Joshua was evil or not, àwọn tí wọ́n jẹ́ ti TB Joshua, wọn ò jẹ́ kétí aráyé omi, wọn ò jẹ́ kétí aráyé omi. Let everybody hate me. Ìgbà táyé ò hate me, kí ni mo jẹ lọ́dọ̀ aráyé? Ìgbà táyé ò hate me, kí ni mo jẹ lọ? Èmi, I am loyal. I am loyal to anybody tí mo bá ti loyal sí. Mo loyal sí Gbóyèga Lawal títí di ọ̀la ni, because it's not my enemy, it's not my brother's enemy. He has never done anything wrong against my brother. Gbogbo ẹni tó dẹ̀ kó sí àárín wọn pátápátá, Ọlọ́run máa so wọ́n mọ́lẹ̀ bí ẹran ni. Àwa lè dáríjì wọn, but Ọlọ́run ò ní dáríjì wọn. Ọlọ́run kò ní. Gbogbo ẹni tó kó sí àárín ìmùlẹ̀ Gbóyèga Lawal àti Gbénga Adébóyè, tó tẹ̀ wá jẹ́ pé lójú ikú lọ́lọ́run tó ṣẹ̀ só padà, Ọlọ́run ó fi ìyà jẹ wọ́n, wọn ò lè bọ́ ń bẹ̀ ni. You know my prayer point, December stroke January. I won't tell you, but it is working. So I recently find out that my family are eating everything they worked for. They earn nothing less than £10,000 on YouTube, which is lowest aside others. And anytime my mother went to invite lawyers, bóyá láti gbé case yẹn dìde, they went and fight the lawyers at the back. Mo sọ nígbà yẹn pé lọ́ọ̀yà ìyá rẹ̀ kò mọṣẹ́ ni, torí èmi ò mọ bó ṣe ń dúnkokò mọ́ lọ́ọ̀yà. Can you see adúrú rọ́bàǹtàbàǹtà lọ́ọ̀yà tá a mọ̀? Ìyá rẹ̀ ò gbé lọ́ọ̀yà kankan dìde against legacy bàbá ẹ̀. Ẹ wá dúró nǹkan tọmọ yìí lọ sọ online. Ẹ wá ní kí n má pè lọ́mọ àlè. Ọmọ àlè ni ẹ, Dámilọ́lá. Ọmọ àlè gidi ni ẹ. Sue me, sue mi sí kóòtù tán ní kó sue wá sí yẹn. Ọmọ àlè gidi ni ẹ. Then tá a bá wá dé kóòtù, kò sí wàhálà. Mummy ẹ will now produce your DNA ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta fún wa. Láwọn mi náà wá kó ti Ṣẹ́gun àti Ṣadé wá. Àá wá wò, á wá wo, á wo ẹni tí ajé ìwà bàjẹ́ máa ṣí mọ́ lórí, because they are covering a lot of things for you people. Because they are covering a lot of things for you people. Don't drag me. Don't unleash the anger in me. Mo ti borí ẹ̀, mo ti jẹ́rí ẹ̀, mo ti jẹ́rí ẹ̀, and I started protecting you. Ẹ̀yin náà máa dàgbà ládúró de tá a fi jẹ́ kẹ́ wà nínú ilé bàbá yín. Ẹ̀yin náà máa dàgbà ládúró de tí a fi yaró, tá a fi kó gbogbo property bàbá yín fún yín láì wẹ̀yìn. A fi ìyà jẹ Ṣẹ́gun àti Ṣadé, torí èmi tó bá yẹ pé èmi wà ń bẹ̀ nígbà yẹn, máa sọ fún wọn pé ẹ máa pín sí méjì ní kẹ́ máa send ti Ṣẹ́gun àti Ṣadé sí Láwùmí náà. A fi ìyà jẹ ẹlẹ́dàá Ṣẹ́gun, Ṣadé àti Láwùmí. Mo ń bọ̀ o. Let me jot this down. I will talk about the issue of marriage. Issue of marriage tí Láwùmí fi jẹ́ illegal wife. I'm not fighting for her. I'm saying the truth. So I recently find out that my father are eating everything he worked for. They earn nothing less than £10,000 on YouTube, which is the lowest aside others. Anytime my mother went to invite a lawyer to mi ò tẹ̀ kàn yẹn tán, they went back and fight the lawyers. People as always say, "Dami, you are supposed to be living la vida loca." Ẹ máa gbọ́ o. They are the reason I am not enjoying my daddy's legacy. This is the same thing this Mr. Skeske àbí Mr. Keke tó padà wá gbé wá síta, tó wá ń ranjú mọ́yàn pé àwọn tó wà lọ́fíìsì náà ń jẹ gbogbo iṣẹ́ bàbá wọn, wọn ò ro tàwọn ọmọ yẹn, wọn ò tọ́jú àwọn ọmọ yẹn, wọn ò tọ́jú àwọn ọmọ yẹn. Are they supposed to be suffering? Has Gbenga Adeboye not left enough legacy for them to live on forever throughout their life? Gbogbo iṣẹ́ àwọn ayé, iṣẹ́ bàbá Barrister gan tó jẹ́ ògbólógbòó, ayé ò máa béèrè rẹ̀ tó ṣe Gbẹ́ngà Adébóyè. Occasionally náà máa ń béèrè iṣẹ́ àwọn bàbá Barrister. Occasionally, bóyá ẹnìkan nídìí nǹkan kan tó fẹ́ ṣe ìrántí náà máa ń padà iṣẹ́ bọ̀dá Gbẹ́ngà. Tẹ́nìkan bá tún post iṣẹ́ tí bọ̀dá Gbẹ́ngà ti ṣe rí, many people will still watch it. Kí lẹ tún fẹ́ kọ́lọ́run ó ṣe fún yín? Many people will still watch it. Máa ṣe padà béèrè lọ́wọ́ bọ̀dá mi pé ẹ ṣé tòótọ́ lẹ kó gbogbo iṣẹ́ yẹn pátápátá sílẹ̀? Ṣé ẹ̀ tí ẹ wá yọ nǹkan kan sílẹ̀ fún Ṣẹ́gun àti Ṣadé? Tí wọn bá ṣe bẹ́ẹ̀, máa bá wọn jà. Mi ní wá bá wọn jà lójú títí yín, máa bá wọn jà, torí ibi tí family Adébóyè ta wà ta jẹ́ má jẹ́ sọ wípé àgọ̀, nítorí pé Jésù máa ń bend èèyàn ni. He will do it. We just ká kàn máa gbójú mi kan, ká máa gbójú mi kan, ká máa gbójú mi nǹkan. They are so fetish. They are so fetish. Damilola is talking about fetish here. Damilola is talking about fetish here. Damilola is talking about fetish against us. And Damilola is very, very close to her mother and she's talking about fetish here, online, on Instagram. Damilola that has over 20,000 people following her is accusing her father's family of being fetish. Ọmọ tí ò close mọ́ wa, mi ò mọ̀ bóyá wọ́n dọ́dẹ òun rí, torí àjẹ́ ni màámi.
Mi ì mọ̀ bóyá wọ́n káwọn ọmọ yẹn dé Òde Òmù rí, torí àjẹ́ ni màámi, àjẹ́ ni màámi. Mummy Dami ò dẹ̀ kí ń care to say anything anywhere. She even accused her mother to be a witch. Jẹ́ let her come and drag me. So mi mọ̀ àwọn ọmọ tí wọ́n jẹ́ ká close mọ́, àwọn ọmọ tí a mọ̀. Sister mi nìkan tó tẹ̀lé mi tó ra máa ń ṣe jẹ́ tán like tó yẹ pé wọ́n ti mọ̀ pé kò kú ní sọ̀rọ̀, ó máa dákẹ́ ni. Anybody ò dẹ̀ ní sọ̀rọ̀. Maybe they don't know. They were afraid of everybody ló máa ń bẹ̀rù family ọkọ tí bá ti ń lọ. Me and my husband, me and my husband, me and kọ́kọ́ study àwọn family ọkọ ẹ̀ náà. Ó máa enjoy family, ó máa enjoy ọkọ ẹ̀ tó bá wà lọ́dọ̀ wa. Wùmí Ṣóníbárẹ́ tí mo máa ń pè ní my daughter ń bí báyìí lórí kínní, she's my wife, but I will never call her my wife. My PA, she's my wife, but I will never call her my wife. She's my daughter. Yeah, she's my daughter. Ìyàwó bọ̀dà Festus, ìyàwó wa ni now. Ṣebí ìyàwó ni ìyàwó bọ̀dà Bánjọ, àbí wọn báwọn yẹn ń lé ni? They are so fetish. But me, Ima, na only Baba God I sabi. So Ima, let God fight this battle. Damilola is calling us to battle. I pray he deals with them soon, 'cause I am tired. Damilola is telling God to deal with us online. And if I now say ọmọ àlè ni, drag me. Ó yẹ ẹ̀yin drag me. Tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, ẹ̀yin drag me. Tẹ́ ẹ bá ti tó bẹ́ẹ̀, ẹ drag. God knows the reason why he forced me to become a broadcaster. Torí kò ń ṣe iṣẹ́ wọn ń pariwo èèyàn kiri, òun ṣe iṣẹ́ tó wù mí. God knows the reason why he forced me. Mo ti sọ pé tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan kan ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, á ṣe á tètè bẹ̀rẹ̀. Ọjọ́ tí mo lọ present award fún bọ́dà Yínká, I was so furious after tí mo gbé award yẹn fún wọn tán. I was so furious. I talk there, I talk, I talk, I talk, I talk, I talk freely, I talk freely. Bọ́dà Yínká dẹ̀ ń wò mí báyìí. Later he now said, "Ṣé o rò pé o mọ̀ jù mí lọ ni? You think people don't know you think it's only Adeboye's family that talk? You think it's only Adeboye's family that talk?" Ẹ ṣe o ṣe jàre Sulaiman Ọláwọyìn, ṣèbẹ́yìn táwọn àṣírí ń bẹ lọ́wọ́ yín nìyẹn. Ẹ̀yin tẹ́rù ń bà, àbẹ̀rù ò bà ẹ̀, ẹ̀yin tẹ́rù ń bà. Ìmàwá ní, "Oh my God, my mom told me this. My mom told me this, the same thing Daddy said, the same thing Dami said." Oh, reply. I'm like, how does she know? She said they threaten your mom so bad. Oh my God, who threaten your mom? Who? Ta ló threaten mommy ẹ? Who ta ló threaten Lara Adeboye? You cannot be doing something that is uncalled for and people will be seeing and they will not talk now. And someone cannot come from just anywhere and come and take over iṣẹ́ Dáúdù from the olórí ẹbí tó yẹ ká dìjọ máa ṣe meeting together, tó yẹ ká pẹ̀lú gbogbo rándanrandan yẹn o, tó yẹ ká jọ máa ṣe meeting together, ká jọ plan, ká jọ wo way forward. That was what my brother was ready to do. Ṣé gbogbo wa ń lọ sí meeting yẹn gan ni? It's only my brother we push there. We don't. In fact, ọjọ́ ta sin bọ̀dá Gbénga, mo délé wọn rí. Ọjọ́ yẹn náà ni the last time tí mo délé wọn rí, honestly. But tó bá jẹ́ wípé ibi tí àyè ti gbàyàn ni, bí mo ṣe wá ń ṣe, bí mo ṣe ń wá sẹ́kọ̀ọ́ láti wá ṣe program yẹn, what stopped me from going to Akute and spend 1 or 2 weeks àtúngbójú nínú everything? But ẹ̀rù ó máa bà mí, ẹ̀rù á máa bà mí, ẹ̀rù á bà mí, ẹ̀rù á bà mí. Ẹ drag wa ná, ẹ drag wa. Ẹ jẹ́ kí àwọn tí mò ń kì wọ̀, àwọn tí mò ń kì wọ̀ pé ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀. Ẹ ṣe tẹ́ dọ́dọ̀ wọn, ẹ ṣe tẹ́ dọ́dọ̀ wọn. Ẹnìkan ti kí fún mi, ẹnìkan ẹ̀ṣẹ̀ kí fún mi láìpẹ́ yìí ni ó kí fún mi. Kò tẹ̀ yẹ kí wọ́n sọ̀rọ̀ rárá. Mo ní kó filẹ̀ fún mi, dákun, torí Ọlọ́run, ẹ ṣì ní sùúrù. Ó wà ní, "Why don't you involve police or Tinubu? 'Cause your dad was friend with Tinubu that year. Do something." Ṣé Dámì ló máa pe police lé wa lórí? Ó kéré sí nọ́mbà, Ó kéré sí nọ́mbà. Àwọn elégbèròrò wọn, àwọn helper wọn, àwọn tí wọ́n fọ́ lójú tí wọ́n ríran can stand as helper, but God will stand by us. Mummy ẹ̀gán gbé wa lọ síléwé ẹran ká tó kúrò ń bí, àwọn gan ò lè dìde lórí àga mọ́, because ẹni tí Ọlọ́run wà ní side ẹ̀, bíi Aaron tó ju ọ̀pá sílẹ̀ lọ́dọ̀ Pharaoh, àti ẹni tí àwọn sorcerers tí wọ́n wà ní side ẹ̀, táwọn náà ju ọ̀pá sílẹ̀ bí àwọn sorcerers, àti àbí ẹni tí àwọn tán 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 fẹ̀yìn tí ohun tí ò tọ́ lọ́run, bí àwọn sorcerers àtàwọn wizard Pharaoh táwọn náà ju epo ejò wọn sílẹ̀, ẹnìkan borí. Money is not everything. Why is everything money, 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 money? Then kíákíá yẹn, why tó edit ibi tó ti sọ̀rọ̀ mummy Dami àti Àjùwọ̀n, ìyẹn ti ń dọ̀ràn sí lọ́wọ́, àbí ó wá sáré edit ẹ̀, ó sáré edit, ó sáré post another one kó má bàa dáràn Mr. Lukman Àjùwọ̀n? Are you blaming Mr. Lukman Àjùwọ̀n? Are you blaming Gbẹ́ngà Adéwùsì? Onígbà ló ń pe gbá ẹ̀ láǹkàrà. Kẹ́nìkan wá sọ fún mi pé o ṣeun o, ọkọ ẹni ìwé ilẹ̀, ó yá, lọ gbé wá o, nítorí pé ó ń bá mi sùn àbí pé ó ń ṣe anything. Tí mo bá wà gullible, máa gbé fún un. Tí mo bá gbọ́n, máa sọ pé kò sáàyè. Now, ẹ jẹ́ kí n analyse jingle yẹn. Jingle yẹn ni mo fẹ́ analyse. So Mr. Kíẹ́kíẹ́, are you here? Kíẹ́kíẹ́ lèmi rí ká o. Èmi ò mọ̀wé, so mi ò mọ àwọn customized name yẹn pé o, torí mi ká ní pé mo ti ń ká ní mo ti ń bẹ pàdé dáadáa, ká ní mo ti ń bẹ pàdé dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá mi bá. So láti ibi tí mo ti play yẹn náà ni mo ti máa bẹ̀rẹ̀ dé orí jingle yẹn, that allegation and the jingle. Jingle yẹn gangan, jingle yẹn gangan ni mo fẹ́ analyse.
Bó tiẹ̀ jẹ́ wípé àwọn tí wọ́n ń lo ọ́fíìsì Gbẹ́ngà Adébóyè, àwọn tí master team comedy àtorin tí Gbẹ́ngà Adébóyè.
Ó yìí máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Mo fẹ́ loud o.
Wọ́n gbádùn gbogbo ohun èní tí Gbẹ́ngà Adébóyè filẹ̀ o. Wọn ò rántí ìkọ̀kan nínú ọmọ Gbẹ́ngà Adébóyè.
Ẹ jọ, ẹ bẹ̀rẹ̀, ẹ padà bẹ̀rẹ̀.
Bó tiẹ̀ jẹ́ wípé àwọn tí wọ́n ń lo ọ́fíìsì Gbẹ́ngà Adébóyè, àwọn tí master team comedy àtorin tí Gbẹ́ngà Adébóyè kọ́ wà lọ́wọ́ wọn, wọ́n ń gbádùn ẹ̀ lénìí. Wọ́n ń gbádùn gbogbo ohun èní tí Gbẹ́ngà Adébóyè filẹ̀ o. Wọn ò rántí ìkọ̀kan nínú ọmọ Gbẹ́ngà Adébóyè.
Àwọn tí wọ́n ń lo ọ́fíìsì Gbẹ́ngà Adébóyè, wọ́n ń gbádùn comedy àti gbogbo iṣẹ́ Gbẹ́ngà Adébóyè àti gbogbo ohun ìní Gbẹ́ngà Adébóyè. Bọ̀dá yìí dẹ̀ sọ wípé, ó dẹ̀ ń sọ wípé Ọlọ́run ó dá. Tọ́lọ́run bá dá ẹ lẹ́jọ́ lórí ọ̀rọ̀ family wa, ò ní lè dúró, orí ẹ̀ ò gbà. Ṣé o mọ̀ pé lánàá I was gentle, but I was angry this morning when they said after all I said, they said you still went out for us. Whether it is true or not, I went on your TikTok. I didn't find anything there, but immediately nothing informed me. So whether it is true or not, ó dàbí ẹni wípé nǹkan tí mo post yẹn kò yé ẹ, and that is why I'm now bringing it back. Jẹ́jẹ́ mi ni mò ń lọ, jẹ́jẹ́ wa là ń lọ, jẹ́jẹ́ wa là ń lọ. Àyọjúràn máa pa yín o. Ẹ dẹ̀ máa dá sí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ dẹ̀ máa dáràn, ẹ dẹ̀ máa di obì, ẹ dẹ̀ máa dáràn, ẹ dẹ̀ máa ru ọ̀rọ̀ ọlọ́rọ̀ lérí gẹ́gẹ́ bí ẹbọ. Ẹ dẹ̀ fẹ́ dáràn Ọlọ́run bí bọ̀dà Gbẹ́ngà Adéwùsì ṣe dáràn Ọlọ́run nígbà yẹn. Torí mo sọ fún bọ̀dà Gbẹ́ngà wípé ẹ má pa owó bọ̀dà Gbẹ́ngà mọ́ owó yín o. Ṣé mọ̀ pé mo fò lánàá? Mo ní ẹ má pa owó bọ̀dà Gbẹ́ngà mọ́ owó yín, toró máa di òróòro, because Ọlọ́run the Apostolic máa dìde, ó dẹ̀ máa jà. Ṣé Ọlọ́run the Apostolic ò dìde kò jà? Mo ní tí ẹ bá dẹ̀ ṣọ́ra yín, ẹ mọ̀ sọ̀rọ̀, wọn ò ní gbọ́ yín, ẹ wà, wọn ò ní rí yín. A ní à ṣeun, jẹ́ kí n explain, ṣeun, jẹ́ kí n explain. How can you just enter into someone's family? Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dagboru dagboru dagboru. Ẹ̀yin lẹ wá ń spare lẹ ń spearhead meeting. Ẹ wá sọ wá di gbẹ̀wù dání. Ẹ̀yin lẹ máa fún wa láṣẹ, ẹ̀yin lẹ máa, torí pé ẹ ní tẹ́ ẹ fẹ́ gbà lọ́wọ́ Lára, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ fún bọ̀dá mi ní dárúkọ wọn nígbọ́n béèrè lọ́wọ́ yín pé kí lẹ fẹ́ gbà lọ́wọ́ Lára. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Nítorí ń tẹ́ ẹ fẹ́ gbà, nítorí pé ẹ fẹ́ ta òkú, ẹ fẹ́ ta òkú, wọ́n fẹ́ ta òkú nígbà yẹn ní inú hall níbi tá a ti ń wo bọ̀dá Gbénga yẹn. Ẹ màmá Ṣẹ́gun fẹ́ ṣí, ó fẹ́ wo òkú ọkọ rẹ̀, ẹ pa bọ̀dá Gbénga Adéwùsì, pa coffin dé mọ́ lọ́wọ́. Ṣé olórí ẹbí wa ni wọ́n ni? Ṣé olórí ẹbí wa ni bọ̀dá Gbénga Adéwùsì ni? Ṣẹ́gun ṣe exam lọ́wọ́, ó dé, ó lóun fẹ́ wo òkú bàbá òun. Àǹtí Lára sọ wípé no, kò lè wo òkú bàbá rẹ̀. Nígbà tẹ́ wá sọ wípé wọ́n gba gbogbo òní Gbénga Adébóyè, mò ń sọ lánàá wípé Lọ́ọ̀yà Festus Keyamo tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, because lọ́ọ̀yà, iṣẹ́ lọ́ọ̀yà ni lọ́ọ̀yà ń ṣe. Bẹ́ẹ̀ bá ti pe lọ́ọ̀yà sí ẹjọ́, whether you are right or wrong, the only thing tí lọ́ọ̀yà fẹ́ ni pé ẹ fún mi ní side ọ̀dọ̀ títí yẹn, ẹ dẹ̀ má parọ́. Lọ́ọ̀yà ń ṣiṣẹ́ títí ẹ lọ nìyẹn. So lọ́ọ̀yà kankan kò lè jẹ̀bi anything lórí ẹ̀sùn anybody, nítorí wípé iṣẹ́ owó ohun tí wọ́n wà fún nìyẹn. Kódà ẹni tó ṣẹ̀ṣẹ̀ pààyàn tán á fẹ́ gba lọ́ọ̀yà, bóyá Ọlọ́run á gbẹnu rẹ̀ ṣàṣẹ. Ṣe mọ̀ pé lánàá mò ń sọ, mi ò sọ nǹkan kan. Ẹ béèrè lọ́wọ́ àǹtí Lára kíákíá o wípé ta ni wọ́n gba lọ́ọ̀yà Kẹ̀yàmó tí o. Wọ́n gba lọ́ọ̀yà Kẹ̀yàmó tí àwọn Ṣẹ́gun, wípé wọn ò ní legal access àti legal right lórí property bàbá wọn. That was why tá a ṣe ń lọ sí court ní gbogbo ìgbà. Ẹ gbọ́ yìí rí àbẹ gbọ́ rí ní ìyá wọn náà bá gba bàbá mi Fẹ́mi Fálànà. Lọ́ọ̀yà àgbà méjì wá pàdé, ibi tán parí ẹ̀ sí àmọ́, nítorí pé Adébóyè's family ti overlook ẹ̀. Tó tẹ́ ẹ bá ṣetán láti ṣàánú anybody nínú family Gbẹ́ngà Adébóyè, tẹ́ ẹ dẹ̀ fẹ́ kí Ọlọ́run ó gba ìbádà yín, account Ọláwùmí Adébóyè ní kẹ́ béèrè lọ́wọ́ mi. Mi ò ní nọ́mbà Lára Adébóyè rí, mi ì ní rí, mi ò dẹ̀ ready láti ná, mi ò ní ìdẹ̀. Aunty Lara, I don't need your number because we thought nǹkan tó yẹ ká ṣe ń sìn, tá a ti jọ ṣe meeting wípé tó yẹ ká ṣe ń sìn ni wípé ẹ já fi gbogbo ìdájọ́ sílẹ̀ fọlọ́run o, ẹ já mú Lára mọ́ra, ẹ já mú Láwùmí mọ́ra, ẹ tẹ̀ jẹ́ ká parí ìjà tó wà láàrin wọn, ìjà tó wà láàrin yín. You know the reason why that woman says no nígbà tí wọ́n ní wọ́n fẹ́ Gbẹ́ngà Adébóyè's foundation, tí wọ́n wá gbogbo ọ̀nà láti rẹ́ yín papọ̀, owó náà ni. You know the reason why that woman said no. Tẹ́ ẹ bá tì í tó bá jáde, she will tell you the reason why she said no. She will tell you the secret behind it, not what you think. Ẹ wá ní gbogbo yìí ní wọ́n gba lọ́ọ̀yà tí àwọn ọmọ ìyálé wípé wọn ò ní right níbi ogún bàbá wọn. Àwọn ọmọ yẹn ò dẹ̀ jẹ́ nǹkan kan níbi ogún bọ̀dá Gbénga, pé ará àta gbé iṣẹ́ bọ̀dá Gbénga lọ. I'm happy about it. Mo fẹ́ jà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ò jà mọ́. Mo fẹ́ wá gbogbo ọ̀nà, gbogbo èèyàn ni mo ti bẹ̀, gbogbo àwọn ènìyàn tí mo ti torí ọjọ́ tí ó dùn mí jù ní ọjọ́ tí mo pàdé Dámilọ́lá online tó ń béèrè pé, "Please, I'm Dámilọ́lá Adébóyè. If you have any pieces of my daddy's work, if you have anything kìíní of my daddy's work." Mo wá, mi ò rí ní torí mi ò ń keep gbogbo rádaràda yẹn. "Please send it to my GIG." Ẹ̀ṣẹ́ IG lẹ́ ń pè, send me to kinní kan. Mo dẹ̀ sun ẹkún ní ọjọ́ yẹn pé Dámilọ́lá ọmọ Gbénga Adébóyè ń tọrọ iṣẹ́ Gbénga Adébóyè online. You now don't know how to go about it. If you now drag us and say your legacy is with us, níbo la ti wá fẹ́ produce ẹ̀? Kán wá kó gbogbo wa dà sẹ́wọ̀n nígbà tá a bá lè produce ẹ̀, àbí kán kó gbogbo wa, kán rọ́ gbogbo family Adébóyè sẹ́wọ̀n? And you say I should not talk. Ọ̀ràn tí ń dìde díẹ̀díẹ̀, ọ̀ràn tí ń dìde díẹ̀díẹ̀, ẹni kan má sọ̀rọ̀. Ẹ sọ mí dìkà o, ẹ sọ mí dẹlẹ́jọ́ wẹ́wẹ́. I'm doing it for a cause and I never went online for anyone, just on my family issue. Ohun ìní Gbénga Adébóyè àti gbogbo comedy láì rántí àwọn ọmọ olóògbé. Ẹjọ́ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kó bá
Bó tiẹ̀ jẹ́ wípé àwọn tí wọ́n ń lo ọ́fíìsì Gbẹ́ngà Adébóyè, àwọn tí master chain comedy àtòrí tí Gbẹ́ngà Adébóyè kọ́ wà lọ́wọ́ wọn, wọ́n ń gbádùn ẹ̀ lénìí. Wọ́n ń gbádùn gbogbo ohun èní tí Gbẹ́ngà Adébóyè filẹ̀ o. Wọn ò rántí ìkọ̀kan nínú ọmọ Gbẹ́ngà Adébóyè.
Nǹkan tí mo fẹ́ analyse rèé, ẹ jẹ́ máa mú díẹ̀díẹ̀. Tí n bá ti mú díẹ̀díẹ̀ tán, màá wá play gbogbo ẹ̀ fún yín. Widow's Mite yìí àti ìsìn bọ̀dá Gbénga tí bọ̀dá Gbénga Adéwùsì ti ń sáré nǹkan Widow's Mite fún mọ́mì Dámì. Ara nǹkan tí àwọn ayé tí bọ̀dá yìí tí kíẹ́kíẹ́ tó sọ wípé àwọn ń drag bàbá wọn, tí màá náà ni wọ́n drag ìyá ìmà, kí ìyá ìmà náà máa gbọ́ reason tó ń ṣe drag ọ̀rẹ́ ẹ̀.
Tí wọ́n fi ń lọ ṣe rehearsal lọ́fíìsì Gbénga Adéwùsì, and people are seeing them and you don't want people to talk. Ṣé mọ̀ pé mi ò sọ nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́tò tán rà fún yàdá mi lọ́jọ́ yẹn? Ṣé mọ̀ pé mi ì sọ lánàá? Mọ́tò tí bọ̀dà Gbénga rà, kí ló ṣẹlẹ̀ sí? Ẹ béèrè lọ́wọ́ mi, kí ló ṣẹlẹ̀ sí? Ẹ béèrè. Ok, tó fi ń ṣe rehearsal Widow's Mite, oṣù kelo tí bọ̀dà Gbénga kú ní Widow's Mite jáde. Bọ́n ṣe sọ kí lorúkọ ẹ̀ náà di olórin nìyẹn. So wọ́n fẹ́ sọ ìyá dámi náà dolórin. Daddy Mohbad, ṣe ti rí pé kò tí yẹ kẹ́ dolórin? So Widow's Mite níbi òkú bọ̀dá Gbénga, níbi òkú bọ̀dá Gbénga, torí ẹ̀yin lẹ ń sọ wípé gbogbo ènìyàn la kó dání and they don't know. Omi orí gàrí ni mò ń yọ o, omi orí gàrí ni mò ń yọ. If I tell you our story, you will pity my dad and my mom, torí wípé ìnira ọjọ́ ìbí tá a bí Gbénga Adébóyè, ó máa gba ẹ̀san Gbénga Adébóyè lọ́wọ́ gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú ẹ̀ ní agbára Ọlọ́run Olódùmarè, ọba tí mò ń sìn, ọba tí mo ṣẹ̀ṣẹ̀ sìn tán. Bíbélì mi dà, níbo ló lọ? Lórúkọ tí bàbá àti ní ti ọmọ àti ẹ̀mí mímọ́, ìrora ọjọ́ ìbí Gbénga Adébóyè tí ìyá mi go through, ó máa gba ẹ̀san Gbénga Adébóyè ní ara gbogbo àwọn ọ̀tá rẹ̀. Ìnira ọjọ́ ìbí màmí yóò gba ẹ̀san ikú Gbénga Adébóyè lọ́wọ́ gbogbo àwọn, lórí gbogbo àwọn tó lọ́wọ́ nínú ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ wípé ọtí ló pa Gbénga Adébóyè, ẹ má láyé, ẹ má tún jẹ́ ń gbọ́ bẹ́ẹ̀ mọ́. Ara tó ń bí mi nínú nìyẹn, ara tẹ́ fi ń bí mi nínú nìyẹn. Now, Widow's Mite, ẹ̀já wa máa continue jingle yìí. Bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́ ló máa ń máìmù èèyàn, ó máa ń máìmù Alhaji Gbóyèga Lawal ńgbà yẹn tí wọ́n mọ̀ dẹ́rù bà wá ní ọ́fíìsì. Ó máìmù lúkúlúkú lọ́jọ́ sí tí wọ́n fẹ́ wó wọ́ọ̀lù Galaxy, ṣùgbọ́n mi ìgbésẹ́ fún bọ̀dá Yínká pé kó bá mi máìmù voice Gbénga Adéwùsì. So Gbénga Adéwùsì ló voice jingle yìí. Ẹ wá máa wo àwọn nǹkan tí wọ́n ń polówó. Mo fẹ́ analyse jingle yìí sí ẹ̀yin tí ò yé nígbà tí mo post ẹ̀, tí mo edit ẹ̀, tí mo post ẹ̀. Now ẹ mọ̀.
That is ọlọ́wọ́lọ́wọ́ mi wà. So how can I have this one?
Fún Wọ́tá Odòọ́lájí Extra, ó ti wà ní fídíò àti fídíò CD fún Wọ́tá Odòọ́lájí Extra.
Adébóyè láyé fẹ́.
Evergreen, Gbẹ̀ngà Adébóyè's latest record, Evergreen nìyẹn.
Ibi tí mo gbọ́dọ̀ sí o, aliyaji fa tọ́ mi o, mo gbọ́dọ̀ níbẹ̀ mọ́ ti sún sí iwájú. Mo wá ń bọ́dọ̀ ọlọ́jì léèrè wípé kí ni díẹ̀ tó fi sún síwájú?
Báyọ̀wá Records tó wà lókè yẹn, mi ni mo kọ o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lọ wo orí jingle yẹn dáadáa, ẹ rí wípé Báyọ̀wá Records, Báyọ̀wá Records, Báyọ̀wá Records ló wà lórí ẹ̀ o. Lẹ́yìn ìgbà tí àwọn ayé tún bẹ̀rẹ̀ sí ní drag wọn wípé Àǹtí Lára ti kó gbogbo iṣẹ́ fún Báyọ̀wá tán, ni wọ́n change ẹ̀ sí Queen Lara Production. So tí Dámilọ́lá bá fọ́ lójú, tó bá di létí, ṣó fọ́ lójú ni? Then ṣé orí Àǹtí Lára ò pé nígbà tí Báyọ̀wá tó ń release iṣẹ́ rẹ̀ lórúkọ film label ẹ̀, tó tún change ẹ̀ sí orúkọ Àǹtí Lára ni, tó tún fi wá di wípé wọ́n tún wá ran kankan kan mọ́ wa wípé àwa là ń jẹ legacy Gbénga Adébóyè? Ṣé property Gbénga Adébóyè nínú ilé tuntun tó kọ́ tí òun ò sùn ní ọjọ́ kan, tí Gbénga Adéwùsì àti àwọn yòókù tí wọ́n ń sùn, ìmọ̀ tó mẹ́rù dárúkọ èèyàn, tí bọ̀dà Gbénga ò sùn sí gbogbo iṣẹ́ rẹ̀, tí ò sùn sọ́jọ́ kan, eléyìí tó ṣẹ́kù nínú eléyìí tó fi ń ṣe àánú fún yàn, ẹ máa bá mi ṣàánú fún àwọn tí mò ń gbé wá. Orúkọ Gbénga Adébóyè ni mo fẹ́ máa fi ṣe NGO yẹn lọ, kí wọ́n máa bá mi ṣàdúrà fún ní kòtò. Bí wọ́n bá ti ń bá mi fún wọn ní nǹkan, màá máa sọ pé lórúkọ Gbénga Adébóyè. Nínú ilé tí bọ̀dá Gbénga ò sùn ní ọjọ́ kan, ṣé kìí ṣe property Gbénga Adébóyè nìyẹn? Mọ́tò tí kíẹ́kíẹ́ tó sọ wípé wọ́n ṣáta tán ṣá mọ́tò Gbénga Adébóyè tà láti ra mọ́tò míì, láti fowó kun tán ra mọ́tò míì, tó jẹ́ irọ́ ńlá, ṣé kìí ṣe property Gbénga Adébóyè ni? So ohun ìní Gbénga Adébóyè wo ló wà ní nǹkan àwa? Ilé rent ló ń gbé ní Morondia Close. Go to Morondia and investigate the matter. Go into Morondia. Màmá Morondia, ṣé màmá Morondia ṣì wà? Màmá tó ní Morondia yẹn gangan, ṣé ìyá yẹn ṣì wà? Go and investigate the matter from her if she's still living. Investigate ìgbé ayé tí Ọmọ àkọ́kọ́ tí nígbà tán mú kan sá kúrò nílé tí kan ṣẹ́kù, investigate irú ayé tí ọmọ yẹn gbé nínú ibẹ̀ yẹn. Wọn mọ̀ pé ọmọ bọ̀dà Gbénga ni, wọ́n rò pé ọmọ ọ̀dọ́ ni. And that was one of the reasons why I fought my brother then. Ojú ìwé 4 mo fi kọ lẹ́tà burúkú sí wọn. So ara ń tèmi àti wọn já sínú ojú ìwé 4 mo fi kọ lẹ́tà, torí ńgbà yẹn mo ṣe mọ̀ pé ẹ̀yìn tí mo bá ti rí òótọ́, ó máa ń ṣe wérewére lórí mi. Ojú ìwé 4 ni mo fi kọ lẹ́tà. Mi ò lọ pátápátá, ẹnì kí n má wá sọ́dọ̀ yín mọ́, ṣé kán pọ̀ ọmọ yẹn ni? But I don't want to talk about them. So ẹ wàá rí wípé ẹ Lára Adébóyè, Lára Gbénga Adébóyè, tribute to Gbénga Adébóyè 2023. Àwọn ni wọ́n gbé, àwọn àǹtí Lára fúnra rẹ̀ ló ṣe kinní yẹn. Àwọn fúnra wọn ni wọ́n gbé jingle yẹn síta. Ó yá, ẹ wá máa gbọ́ lọ. Tẹ́ ẹ bá lọ wo jingle yẹn dáadáa, ẹ rí Báyọ̀wá Films tó ń fi gbé jáde. Owó kí lélẹ̀? Owó kéde bus stop. Ó yé mi now.
Wá ń fún mi lálàyé wípé Abẹ́fẹ́ Adé wá wọlé mi tí mo kọ́ o.
Gbẹ̀ngà Adébóyè fún ọtọ́ ọ̀pọ̀ odù nìyẹn, àṣàyàn odù fún ọtọ́ tí kì í ṣá láti inú rẹ́kọ̀dù àkọ́kọ́ PhD B2 odù inú.
Àṣàyàn ọpọ́n odù, àṣàyàn odù ọpọ́n tí kì í fọ́ láti inú rẹ́kọ̀dù àkọ́kọ́ PhD Beatles. First Wife ló lè sọ story PhD Beatles, torí early 80s ni bọ̀dá fẹ́ ìyàwó àkọ́kọ́. PhD Beatles ti dọ́wọ́ Gbénga Adéwùsì. Ọwọ́ wa dẹ̀ ní legacy Gbénga Adébóyè wa. Judge us. PhD Beatles tí Queen Lara Adébóyè kò lè sọ ìtàn ẹ̀, ó wà ní ọwọ́ Gbénga Adéwùsì tó release ẹ̀, tó dẹ̀ ń ṣe advert ẹ̀, tí gbogbo ayé dẹ̀ ń gbọ́. Ẹni yìí wá sọ wípé àwọn ayé náà pariwo tán báyé Lára jẹ́, bọ́n ṣe tọkọ́ má báyé Lára jẹ́, bọ́n Ìwùmí jẹ́, bọ́n ṣe báyé Lára jẹ́. Mo dẹ̀ sọ fún yín lánàá pé bọ̀dá Gbénga àtàntí Lára fúnra wọn náà pariwo ara wọn. Ní oṣù kelòó tí bọ̀dá Gbénga kú ni wọ́n ti ń pariwo? Láàrin oṣù kan ni o. Kò tí ì yẹ kí àǹtí Lára kúrò ní ilé opó tí bọ̀dá Gbénga Adéwùsì ti ń ta iṣẹ́ òógùn ojú bọ̀dá Gbénga, tí àwọn ọmọ bọ̀dá Gbénga wá ń jìyà. Ẹ wá ní àwọn ọmọ bọ̀dá Gbénga ń jìyà lọ́wọ́ àǹtí Lára. Àwọn ṣáwọn ọmọ ìyá, àwọn ọmọ ìyáálé, ṣé wọ́n ń jọrọ̀ lọ́wọ́ ìyá wọn ni? Please, I need it. Mr. Odun, Mr. Odun, Odunlami, I'm talking about my family's matter here. Yeah, God will vindicate us, but let me enlighten those people that you know that are dumb. Àwọn tí ọpọlọ wọn ti kú, tí wọ́n mọ̀ sọ ìsọkúsọ nípa family Adébóyè àti Adébóyè. Let me analyse it. Torí àwọn ni wọ́n tanná wa, because mo ti sọ nígbà yẹn wípé they should shut up. They should shut up. Sẹ́, àní kí wọ́n ó dákẹ́. Àní kí wọ́n má try láti drag ẹbí Adébóyè fún anything tó mọ̀ wípé kò sí lọ́wọ́ wa. PhD Beatles, ṣe rántí PhD Beatles, ìjàpá tó ń làágùn? Ṣe rántí ìgbà tí bọ̀dà Gbénga ti ṣe PhD Beatles, ìjàpá tó ń làágùn? Ó ní bọ̀dà Gbénga Adéwùsì ń polówó ní 2023 tí Gbénga Adébóyè kú yìí. Now continues, àbí 2003.
Òsì nẹ́pà náà wà ń bẹ́ẹ̀, taxi driver ní tẹ́ òkú ṣẹ́ gbà.
Ìbò sí NEPA, ìbò sí NEPA, taxi driver ní tẹ̀ òkú. Àwọn NEPA tó domi ata sí lójú, ẹjẹ́ àforin ṣèdájọ́ fóníṣẹ́ iná. Wọ́n ti gungi súfì kọjá ewé, wọ́n wú kọjá agbára wọn. Ọ̀rọ̀ kàbìtì tọ́mọ elétí ò jẹ́ gbàgbé, ẹja wá fi ṣèdájọ́ ọ̀rọ̀. Akọrin tí mo kó sígbó elétí gángan olówó rán ni àṣoníṣẹ́ iná ni ó ṣàkọ́kọ́ tí ó lu pàkúté ètè mi. Wọ́n ti gungi ré kọjá ewé, wọ́n wú kọjá agbára wọn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìbò sí NEPA, the first Ewi exponent Gbénga Adébóyè ever released, ní bọ̀dá Gbénga ń polówó yìí. Ẹ̀dẹ̀ ní owó Adébóyè ní legacy Gbénga Adébóyè wa. Ṣé tí wọn bá ní master iṣẹ́, the first one, the second one, old record bọ̀dá Gbénga, báwo ni bọ̀dá Gbénga ṣe fẹ́ produce ẹ̀ láti polówó ẹ̀? Ṣe ti rántí tẹ́ òkú tí wọ́n sọ pé àwọn mu sìgá, Ẹ̀yìn tó sọ pé ẹ̀yìn kìnnì kan, ẹ̀yìn àwọn aráyé kìnnì kan ni mo fi kú, tí bá ti gbọ́ wò ó kú ti rá, tí bá ti gbọ́ wò ó kú ti rá, ẹ̀yìn kó sojú kọ̀ọ̀kan kó mọ wò mí bẹ̀. Sìgá tí ń bẹ lọ́wọ́ aláòbí ẹni òjò ọmọ ẹni ó gbé sìgá tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ní dí mi lọ́wọ́ àti ṣèkà. Bó ṣe gbọ́ pé sìgá tí ń bẹ lọ́wọ́ òun ni ò jẹ́ kí n lè ṣe oní kankan báyìí, ó kàn mú ẹ̀rí mọ́ ọmọ gold leaf ni, ó kàn mú mọ́ bẹ́ńsì kan ló bá sáná sí gbogbo ẹni ṣe yìí tí wọ́n fi dọ́gbọ́n sọ̀kalẹ̀ nínú mọ́tò ńgbà tí wọ́n lówó mọ́tò. The first ewì exponent tí Gbẹ́ngà Adébóyè release ní Gbẹ́ngà Adéwùsì ń polówó ní 2023. These are the works of early 80s, and Aunty Lara Dami is, they are accusing us, Mr. Keke accusing àbí kékìní àbí kékèní, accusing us that àwa la ń jẹ legacy Gbẹ́ngà Adébóyè. Dẹ́ẹ̀dẹ́ mi ràwọ̀, dẹ́ẹ̀dẹ́ mi ràwọ̀. N tó ń bí mi nínú pọ̀ o, because you will think that I'm hot. Tóòtọ́ bá dé, mo máa ń hot o. Nǹkan tó ń bí mi nínú pọ̀, and by the time I hot on anything, Ẹ béèrè dáadáa. Tí ẹ bá ti fún mi láyè láti explain pé why are you hot this time, màá ro ẹjọ́ tí ilẹ̀ máa kún fún gbogbo tó ti ṣẹlẹ̀ sẹ́yìn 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 tí mi ò sọ̀rọ̀. Mo lè fi ọdún 10 báyàn pile ẹ̀ṣẹ̀ jọ. Bẹ́ẹ̀ náà ni bọ̀dà Gbénga ṣe é ṣe. Mo lè fi ọdún 10 bá èèyàn pile ẹ̀ṣẹ̀ jọ. Ìyá Ṣẹ́gun ló lè sọ ìtàn Gbénga Adébóyè lérí àyẹn. Kò rí ìtàn kankan, ò ráàyè farahàn láyé àǹtí Lára tó ráyè adùn ni wọ́n gbé. Torí ẹ̀ ni mo yẹn ń ṣàdúrà fún bọ́dà yẹn pé irú ìyàwó bíi àǹtí Lára ni gbogbo àwọn ọmọ yín ò fẹ́. Gbogbo ẹni tó bá tilẹ̀ bí Adébóyè ò dáa. Ọlọ́run ó dẹ̀ bá mi gbin irú bọ̀dá Gbénga Adéwùsì, ẹyọ kan péré tító á bá mi gbìn sínú àárín ìdílé yín. Ẹ ṣàmì dandan ni, ẹ máa ṣàmì dandan ni. So PhD Beatles, ìbò sí NEPA.
Pé tètè lọ ra kásẹ̀tì Ọ̀pọ̀n Odù.
Tata dòdòlọ́jìsì kan ṣẹ̀ṣẹ̀ dé o, ọkọ ọmọ mi rẹ̀ lóbi.
Ọpọ́n Odù yẹn, bọ̀dá Gbénga kọ́ ló ṣe o. Bọ̀dá Gbénga kọ́ ló ṣe Ọpọ́n Odù o. Ọpọ́n Odù yẹn, nínú àwọn programs tí bọ̀dá Gbénga ń ṣe lórí rédíò ni wọ́n ti extract àwọn Ọpọ́n Odù jáde o. Nínú cassette, ṣe wọn pé mò ń sọ pé àti masters àti cassette àti gbogbo, torí gbogbo iṣẹ́ bọ̀dá Gbénga ni wọ́n máa ń. I can remember really seeing Gbénga Adébóyè sitting on Brother Adébóyè's coffin. Yes, sitting on Gbénga Adébóyè's coffin while taking his corpse for burial. Àwọn náà mọ nǹkan tí wọ́n fi ṣe. God is watching. Torí nǹkan tí bọ̀bọ́ yìí fi parí ẹ̀yìn ṣó ẹ̀ ni pé Ọlọ́run máa ṣe dájọ́ o, Ọlọ́run máa ṣe dájọ́, máa múra kankankankankankan sí gbogbo ọ̀rọ̀ lọ́rọ̀ tí wọ́n á máa pariwo, tí wọ́n á máa ṣe o, tí wọ́n á máa lórí ọ̀rọ̀ lọ́rọ̀, gbogbo ọ̀rọ̀ lọ́rọ̀ pọ̀ lórí kinní wọn tó ń ṣàn pariwo, gbé drag Lizzy, pariwo Ìyábọ̀ Òjó ṣe kinní. You can talk to people, you can advise to people. It's not until you now destroy their lives. You can't destroy our own life o. Kò possible o, torí mi ìgbégbá bára délé yín o. You would like to speak with me, I don't mind, I don't mind. Now, bọ̀dá Gbénga kọ́ ló ṣe Ọpọ́n Odù o. Ẹ má bínú, gbogbo ẹni tó bá bínú o. Wọ́n àwọn náà accuse wa pàwọ́ là ń jẹ gbogbo iṣẹ́ Gbénga Adébóyè. Ibi tẹ́nu díẹ̀ ẹsẹ̀ ò débẹ̀ o. I will defend my family. Ọpọ́n Odù, bọ̀dá Gbénga kọ́ ló ṣe o. Nínú àwọn records, nínú àwọn cassette tí bọ̀dá Gbénga ti ṣe ní orí program OGBC, Gbénga Adébóyè in the house, Gbénga Adébóyè in the mix, ni wọ́n ti yọ Ọpọ́n Odù jáde o, ni wọ́n ti extract. Níbo ni àwọn cassette yẹn wà? Ṣọ́wọ́ wa ni bọ̀dá Gbénga ti wá gbà, àbí àwa la extract ẹ̀ fún wọn pé Gbénga Adébóyè, Gbénga Adéwùsì ó yá gbà, disc kan rè, sáré lọ bá wa gbé jáde? Ṣé bọ̀dá Gbénga ò mọ̀ pé bọ̀dá Gbénga Adéwùsì ní film record label tí wọ́n ti máa release iṣẹ́ wọn lọ́dọ̀ ẹni? Àbí ní ọjọ́ tí bọ̀dá Gbénga Adéwùsì tán ní ọ̀rẹ́ Gbénga Adébóyè ní àwọn ọjọ́ tí wọ́n wá wá wá, èmi ni wọ́n bá pàdé ńgbà tán délé bọ̀dá Gbénga. Ọ́fíìsì Gbénga Adébóyè náà ti júwèé lé Gbénga Adébóyè fún wọn. Wọn ò mọlé Gbénga Adébóyè bọ́yẹ jọ ṣọ̀rẹ́ tó. Ṣé bọ̀dá Gbénga ń ṣẹgbẹ́ wọn ni? Àbí when he got to Lagos, nígbà tí àwọn bàbá Achasco, àwọn Madam Kofogele tí wọ́n máa ń help wọn, tó máa ń dúró lẹ́yìn wọn tó bá ti ń kéwì, wọn kì í bẹ̀bẹ̀ ní ibi tí bọ̀dá Gbénga bá ti ń ṣe MC pé kán fún àwọn láyè láyè láti ṣiṣẹ́. Then Gbénga Adébóyè ṣe ìkà láti fún ẹni tó fẹ́ gòkè láyè láti gòkè. I'm not going into his story. Bọ̀dá Gbénga wá kú. The only thing you can now repay him for is to come and destroy his family. Ọlọ́run ò ní fún yín ṣe, torí ìbàjẹ́ tẹ́ ti ṣe ní 2023, ó ní òtán lẹ̀ yìí o. Bọ̀dá Gbénga Adéwùsì, Kò tán lẹ̀ o. Me, I'm not happy with you o. I am not happy with you. Ẹ máa mọ orúkọ mi kiri, ẹ máa ṣe, ẹ máa ṣe, ẹ máa ṣe. Tẹ́ ẹ bá ṣe oríṣiríṣi sí mi, tọ́lọ́run bá jẹ́ kó jẹ́ ṣe bọ́jọ́ tí mo bá kú náà ló tán. And God will ask for my blood on you. Yóò béèrè, yóò torí ó máa béèrè ẹ̀jẹ̀ Gbẹ́ngà Adébóyè lórí àní ìnira ọjọ́ ìbí ìyá mi. Yóò gba ẹ̀san lórí gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú bọ̀dá mi. Now, Ọpọ́n Odù, Gbẹ́ngà Adébóyè ò mọ̀ nípa ẹ̀.
Sáyé abẹ́fẹ́ olúwa, abẹ́fẹ́ olúwa, abẹ́fẹ́ olúwa, abẹ́fẹ́ olúwa.
Ọmọọ̀tọ̀ ó gbọ́dọ̀ bá àrọ́bá, àrọ́bá bàbá ìtàn.
Ọmọ pé tálíkà tí ń dúyè òǹjó lóògùn. Ọmọ pé Ramani wọn ó lò olówó ní òjòyè olóògùn ọwà pa.
Lọ ra àwọn kásẹ̀tì Gbẹ́ngà Adébóyè gbogbo sí.
Irọ́ ni.
Tìkan ṣẹ̀ṣẹ̀ dé o, ọkọ ọmọ mi rẹ̀ ló fi.
Bọ̀ ṣé kò ṣe bàbá olùfinimọ̀nà nìyẹn? Bàbá olùfinimọ̀nà mọ̀nàmọ́ná tá a ṣe ní Channel 7 nígbà yẹn tá a lọ máa ń record, ó dàbí ẹni pé torí mi tí ìwò jingle yẹn tán, ó dàbí ẹni pé bàbá olùfinimọ̀nà yẹn tá a máa lọ ń record ní mìíràn. Mọ̀nàmọ́ná ó ṣojú ọ̀run fìrí, mọ̀nàmọ́ná o, ayẹ̀kọ́ fi ẹ̀ wò, mọ̀nàmọ́ná o. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú bí òógùn ojú bọ̀dá Gbénga ṣe di ti ẹni ẹlẹ́ni, Ọlọ́run máa ṣe ìdájọ́ lórí yín. Then gbogbo ẹni tó bá ń jẹ òógùn ojú bọ̀dá Gbénga, ẹ lọ jáwọ́. Bí bẹ́ẹ̀ kọ́, ẹni ẹlẹ́ni ni yóò jẹ iṣẹ́ yín lórúkọ tí bàbá àti ní tí ọmọ àti tẹ̀mí mímọ́. Ẹni ẹlẹ́ni ni yóò jẹ iṣẹ́ yín. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú kí iṣẹ́ bọ̀dá Gbénga lọ di tẹni ẹlẹ́ni, ẹni ẹlẹ́ni ló máa jẹ iṣẹ́ tiyín náà. Àwọn ọmọ tiyín náà ò ní jèrè yín lórúkọ tí bàbá àti ní tí bẹ́ẹ̀ ṣe jẹ́ kó rí fún Gbénga Adébóyè, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún yín lórúkọ Jésù Kristi. That one is not a curse, it stand, nítorí wípé Ọlọ́run ló sọ wípé kò ní sí ayọ̀ nínú ilé èèyàn búburú láyé àti láyé. Now, ẹ wá máa wo ẹni tó gbé iṣẹ́ yẹn jáde. You will see it now.
Abẹ́fẹ́ olúwa, abẹ́fẹ́ olúwa, abẹ́fẹ́ olúwa, abẹ́fẹ́ olúwa.
Ọmọọ̀tọ̀ ó gbọ́dọ̀ bá àrọ́bá, àrọ́bá bàbá ìtàn.
Ọmọ pé tálíkà tí ń dúyè òǹjó lóògùn. Ọmọ pé Ramani wọn ó lò olówó ní òjòyè olóògùn ọwà pa.
Lọ ra àwọn kásẹ̀tì Gbẹ́ngà Adébóyè gbogbo sílẹ̀ fún àrọ́mọdọ́mọ kó o tọ́jú rẹ̀. Evergreen, Choices, Old Wine, Ayé Tótó. Wọ́n ti pààrọ̀ inlet, ìyẹn ìwé àwòrán kásẹ̀tì Ayé Tótó, wọ́n sì tún fi odù kan kún inú rẹ̀. Ọpọ́n Odù, tribute to Gbẹ́ngà Adébóyè, Widows Night fún ọ̀tọ̀ odù ọlọ́jà.
Ẹ má tì í lọ, ẹ máa rí ẹni tó gbé jáde ń sìn. Mo ti pọ̀ ọ̀sẹ̀. Wọ́n wá mú iṣẹ́ bọ̀dá Gbénga, ẹ rí i pé wọ́n pààrọ̀ nínú iṣẹ́ tí bọ̀dá Gbénga ti ṣe sílẹ̀ ní odidi. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní edit ẹ̀, wọ́n wá ń yọ àwọn nǹkan kúrò nínú odidi iṣẹ́ Gbénga Adébóyè náà, wá ń fi nǹkan tán fẹsẹ̀. Do you know what they removed in Choices? They removed Ìyá Mi ó. Ah, ó máa dùn mí tí mo gbàgbé láti forin orin yẹn sínú Ọmọ Májẹ̀mú o. Bọ̀dá Yínká, foríjì mi. I wanted to honour you. Orí mi tó ti dàrú nígbà yẹn ni ò jẹ́ kí n mọ nǹkan tí mò ń ṣe. Ẹ foríjì mi because you were there. I came to greet you. I know you were there. I wanted to honour you specially because I knew the relationship between you and your brother. And I know everything that you have went through together. I knew all the things you did. Nígbà tí wọ́n bá wà ní studio, the same thing you did for Gboyega Lawal. It was not my wish. Mo gbàgbé ni. Mo gbàgbé ni. I am so sorry. And Choices was in my bag, but mi ò mú jáde. Fúnmiláyọ̀ Tanímọ̀lá dẹ̀ rántí, ó dẹ̀ rán mi níṣẹ́ erépa burúkú mi náà ni o. Tó ní òní o tí o máa mọ̀ òun ò máa darúkọ bọ̀dá Yínká mi ìforúkọ bọ̀dá Yínká sí jọ. Àwàdà dẹ ni mò ń ṣe o. Ó dẹ̀ lọ dúró bẹ́ẹ̀. Bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́, fi orí jìn mí jọ nítorí Ọlọ́run. Mi mọ̀ọ́mọ̀. Now, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní yọ iṣẹ́ bọ̀dá Gbénga yọ̀rọ̀yọ̀rọ̀. Wọ́n wá ń yọ̀rọ̀ ẹ̀, wọ́n wá ń edit ẹ̀, wọ́n wá bà gbogbo iṣẹ́ Gbénga Adébóyè jẹ́. Tẹ́ ẹ bá ra iṣẹ́ Gbénga Adébóyè tí Báyọ̀wá Films tó record, nonsense lè máa bá ń bẹ̀.
Wọ́n yọ Choices kúrò nítorí pé bọ̀dà Gbénga ọ̀nà màámi. Àbí ẹ rò pé mi ò mọ̀ wípé that is, ẹ rò pé àmọ̀ wípé that is the reason why you removed Choices? You remove Ìyá Mi Ó kúrò nínú Choices tẹ release. Tán bá padà fi sí later, bóyá nígbà táwọn èèyàn tó drag wọn ní so sa kẹ́kẹ́, that is why people are dragging them. Wọ́n remove ibi tí bọ̀dà Gbénga "Ìyá mi ó, ìyá mi ó, ìyá mi, ìyá mi, kí ni pín obìnrin abiyamọ tó bá bímọ sílẹ̀ tọmọ ò bá sanjọ́?" Àṣé wọn ní jó sanjọ́ bí àgàn tó roko kádùn tíná jolókorun ni òhò. Màmá ni wọ́n gbó mọ́lẹ̀ níjọ́ kan ìjọ̀kan kó tó di pòfínú soyún fóṣù 9, ó pọnmọ káfọ́dún 3 o. Ó ń rúkùn kiri, ó ń sokùn kiri, ọmọ aṣọ àtọ àṣàìsàn nǹkan ní ìgbà tó bá ń ṣùmí eyín. Òrìṣà tí ó dàbí màmá ò sí o. Ṣọkọ tó o ní ní àbáyá tìyẹ ló ní o máa rọ́ọ̀dọ̀ màmá ẹ mọ́, ó tún ní màmá ẹ ò gbúdọ̀ dọ̀dọ̀ rẹ o. Owó tún ló ò gbọ́dọ̀ fi ránṣẹ́ fọlọ́kọ̀ tó wà ẹ́ wáyé, ṣùgbọ́n ara lè tiẹ̀ wọ́n ń lọ kó bá wọn jà o. Èpè kọ́ ọ̀rẹ́ ṣo mọ̀ wípé lọ́jọ́ kan wá dàgbà, lọ́jọ́ kan ó dẹ̀ máa gbó. Ẹ̀san ògbó oògùn o, rántí ẹ̀san o. Ẹ̀yin ìyàwó nínú post kan tẹ́ ń sọ wípé ẹ̀yin mother no is not supposed to come to his son's house. He should tell us that is my own home. He should inform us first, this and that. Ṣùgbọ́n tẹ̀yin bá dàgbà, ẹ fẹ́ lọ sọ́dọ̀ àwọn ìyá tiyín anyhow. If my mother went there, then my wife will say she cannot cook for her. Bọ̀dá Gbénga máa gbé màmí jáde láti lọ jẹun níta ni. What are you telling us? Wọ́n ń jẹ ogún títí yín lẹ́nu títí yín, àǹtí Lára. Ogún tẹ́ ẹ ṣiṣẹ́ fún, ogún tí ò yẹ kẹ́ ẹ jẹ. Thank God pé ẹ dẹ̀ ti dànù. You don't come out to accuse this family again. This is the person that is releasing all the records. Èmi kọ́ ni mo design ẹ̀. Eléyìí tí mo kọ ló wà lókè yẹn. This is the person. Oh, ó máa hàn lẹ́yìn ju wájú lọ. Ẹ jẹ́ n wò bóyá ó lè ṣeṣe. Ẹ wo bí ò bá ṣe ṣe, ẹ lọ wo, ẹ lọ wo. Mo ti send ẹ sórí kínní. Ó ní Báyọ̀wá Films and Records, Báyọ̀wá Films and Records. So Dámilọ́lá Àṣàkẹ́ Ọ̀kìn, ibi ni legacy bàbá rẹ̀ wà, lọ gbà ń bẹ̀. Ọmọlára Adébóyè, this is your husband's legacy. Lọ gbà lọ́wọ́ ẹni tó kó fún. This is your husband's legacy. Stop tarnishing our image. That is your husband's legacy. Mo dẹ̀ ti máa ń sọ, mo máa ń sọ, drag me. Mo ní pé àwọn nǹkan tèmi ṣe sí àwọn ìyàwó ẹ̀gbọ́n tèmi, mo fẹ́ gbà nínú ilé ọkọ mi. Mo fẹ́ gbà á, mo fẹ́ gbà á. Ẹ jẹ́ mi ò sọ nǹkan kan fún yín. Ní ìgbà tí èèyàn kan tó fà mí mọ́ra lórí program, mo love ẹ, mo ṣe kinní kan, mo like ẹ, kò ń ṣe love rú yẹn o. Tí mo máa lọ, máa lọ sọ́dọ̀ wọn, and he is an afa. Èmi ò dẹ̀ against Muslim. Ọjọ́ tó sọ fún mi wípé àjẹ́ nìyí ọkọ mi, láì mọ̀ wípé ṣe ló fẹ́ toast mi. Ìyàwó ẹ̀ kú dúró lọ́jọ́ tó sọ wípé òun ti ọjọ́ yẹn náà ni, ọjọ́ yẹn náà ni, ọjọ́ yẹn náà, ó dàbí ẹni pé ọjọ́ yẹn náà ni, láì mọ̀ wípé ṣe ló fẹ́ padà toast mi later. Ọjọ́ tó sọ wípé àjẹ́ nìyá ọkọ mi, ọjọ́ yẹn ni mo stop láti máa lọ sí ọ̀dọ̀ rẹ̀. Despite that, ní time tó sọ pé àjẹ́ nìyá ọkọ mi yẹn, màmá ti kú. Ṣé màmá ti kú ṣá? Ìyá ọkọ tèmi tó bá jẹ́ àjẹ́, àjẹ́ ọlọ́mọ ni. Ìyá tó kú tí àwọn ènìyàn tó wà ní Nàìjíríà and abroad, àgbàlagbà tó kú tí àwọn èèyàn tó wà ní Nàìjíríà and abroad ń sọ wípé, "Wow, kò yẹ kí ìyá yẹn kú." Ìyá tó jẹ́ wípé ní ìlú wọn nígbà yẹn, gbogbo ọmọ ọlọ́mọ ní gbogbo àdúgbò, màmá ló tọ́ wọn. Ìyá tó darúgbó tó ń gbà àwẹ̀, ìyá tí ò gbowó láwọn ọmọ ẹ̀ lórí, tí kankan nínú ọmọ rẹ̀ ò kú títí tó fi wọlé sùn. You will tell me that your, ṣé mo kú lórí ni? Ṣọpọlọ mi ò pé ni? Ṣé mi ò ríran ni? So when my mother-in-law died, ó ka aṣọ wọn, gèlè wọn, bàtà wọn. Mo fẹ́ máa ra gbogbo ẹ̀, kí n máa ra, kí n máa ra, kí n ra aṣọ bíi mẹ́fà, kí n ra gèlè tó bà mọ́, kí n lè ra bàtà tó bà mọ́. Mò ń rè jọ la gbọ́ pé màmá kú. Èmi àtọkọ mi la ránṣọ, la rán kan nínú aṣọ yẹn, mi mo rán kejì fúnra mi. So tó o bá ń sọ wípé ti àwọn family ọkọ ẹ̀ báwo, tìyá ọkọ ẹ̀ báwo, ti bàbá ọkọ ẹ̀ báwo, ìwọ náà máa gbà ní.
Ó máa gbà ni. None of my husband's family can say bad things about me. Bí èèyàn sọ, mi ò ní sọ̀rọ̀, ṣùgbọ́n they can never say bad thing about me, because even tó bá ṣe pé ká ṣojúṣe, kàkà kí ojúṣe yẹn má dùn ọbẹ̀, tápá ti tán mi ló máa rún sí i. When you do that in your husband's home, òun ralé fáwọn ọmọ ẹ̀ ni. Àti ní ọjọ́ tí ogun bá le, they will stand by you. Lọ́jọ́ tó ogun bá le, they will stand by you. Wọ́n máa sọ wípé, "Ah, Àkànkẹ́ kì í ṣọmọ bẹ́ẹ̀." They will stand by you. Wow, ẹ kọ́gbọ́n. Ilẹ̀ Yorùbá la wà yìí náà, àṣà wa ni, àṣà tiwa ni. So Báyọ̀wá Films and Record ni wọ́n gbé bọ̀dà Gbénga lé lórí yìí. Tẹ́ ẹ̀ bá rí dáadáa ń bí, ẹ lọ wò ó. Okay.
Ọpọ́n Odù, tribute to Gbẹ̀ngà Adébóyè, Widows Night fún ọ̀tọ̀ Odùọ́lọ́jì Extra. Lọ ra àwọn kásẹ̀tì Gbẹ̀ngà Adébóyè gbogbo sílẹ̀ fún àrọ́mọdọ́mọ kó tọ́jú rẹ̀.
So ṣé ò ní parí ni? Parí náà.
Bó tiẹ̀ jẹ́ wípé
Parí ẹ̀ nìyẹn.
Ayé tó tó, wọ́n ti pààrọ̀.
Ìjólóògùn mọ̀ pé
Ẹ tún gbọ́ bó ṣe baṣẹ́ wọn jẹ́.
Olówó ní òjòyè, olóògùn ọwà pa.
Lọ ra àwọn kásẹ̀tì Gbẹ̀ngà Adébóyè gbogbo sílẹ̀ fún àrọ́mọdọ́mọ kó tọ́jú rẹ̀. Evergreen Choices, Old Wine, Ayé tó tó, wọ́n ti pààrọ̀ inlet, ìyẹn ìwé àwòrán kásẹ̀tì Ayé tó tó, wọ́n sì tún fi odù kan kún inú rẹ̀. Ọpọ́n Odù, tribute to Gbẹ̀ngà Adébóyè, Widows Night fún ọ̀tọ̀ Odùọ́lọ́jì Extra. Lọ ra àwọn kásẹ̀tì Gbẹ̀ngà Adébóyè gbogbo sílẹ̀ fún àrọ́mọdọ́mọ kó tọ́jú rẹ̀.
Wọ́n dárúkọ ọ̀kan náà tí bọ́dà Gbénga ò mọ̀ nípa ẹ̀. Kẹ́ bá lè mọ̀, mò ń try láti sọ fún yín àwọn iṣẹ́ tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o, kẹ́ bá lè mọ̀ wípé the case, the àwọn cassette tó jẹ́ iṣẹ́ tí wọ́n tí wọ́n tiẹ̀ ní lọ́kàn láti release.
Bó tiẹ̀ jẹ́ wípé
Sì tún fi odù kan kún inú rẹ̀. Ọpọ́n Odù, tribute to Gbẹ̀ngà Adébóyè, Widows Night fún ọ̀tọ̀ Odùọ́lọ́jì Extra. Lọ ra àwọn kásẹ̀tì Gbẹ̀ngà Adébóyè gbogbo sílẹ̀ fún
Wọ́n sọ̀kan náà, Widows Might ẹni tí mọ́mì dá mi. So mo ti analyse jingle yẹn tán. So now, sa kẹ́kẹ́ àbí sa whatever, ẹ má bínú, kò sí náà ni o, mi ì dẹ̀ tan generator. Sa kẹ́kẹ́ or whatever, now you can see that you cannot say àwọn tó wà lọ́fíìsì Gbẹ́ngà Adébóyè, ẹ̀yin ẹ̀yin, gbogbo oúnjẹ rẹ̀ ni wọ́n ń jẹ, gbogbo iṣẹ́ rẹ̀ ni wọ́n ń lò, tí wọ́n rántí àwọn ọmọ. So you can now that you cannot do your findings, you can't do your findings, I've now helped you to help you to find out where Gbenga Adeboye's legacy are. So next time tó o bá lọ sí anywhere, tó bá ti fún ẹ ní sórí nínú irú matter yìí, nínú irú matter tí Gbenga Adébóyè yìí, tó o bá ti ṣe investigate, tó bá ti sọ wípé ẹyin àwọn ará ọ́fíìsì wọn ni wọ́n ń jẹ́, ó yẹ kó kàn tiẹ̀ lè wẹ́. Ó dáa, ó dáa bó ṣe bá wọn gbé jáde. Òun ni mo ṣe ń sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ máa ṣe interview lórí ọ̀rọ̀ Àǹtí Lára, Gbẹ́ngà Adébóyè àti family Adébóyè, ẹ má jẹ́ kí Àǹtí Lára ó tì í ṣiṣẹ́. Ẹ jẹ́ kí wọ́n máa fi ẹnu ara wọn sọ. Ẹ fi ṣe interview, ẹ jẹ́ kí wọ́n fi ẹnu ara wọn sọ fúnra ara wọn. Ẹ fi ṣe interview, ẹ má gbà lẹ́nu wọn kó dorin, kí ẹ̀tẹ́ yẹn má bàjẹ́ títí yín, torí ìgbà tẹ̀yin bá wá sọ, ìtara lẹ fi máa sọ, ẹ máa fi tara sọ, ẹ máa ṣe bí abiamọ tó fẹ́, abiamọ tó ń gbọmọ, tó ń gbọmọ rẹ̀ lọ́jọ́ ogun lẹ fẹ́ fi ṣe. But at the end of the day, ó máa backfire ni o, á backfire ni. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ti wà pẹ̀lú mi. God bless you, I thank you. Ẹ̀yin uncle tó sọ̀rọ̀ ní inú ti kinní yẹn pé I should not get myself involved in this matter. Maybe you don't know who I am. I am Gbenga Adeboye's sister. Sibling ni mí. Tẹ́ ẹ bá rántí dáadáa, Gbenga Adeboye's sister. Àwa la jọ ń ṣe gbogbo àwọn records wọn. Bẹ́ẹ̀ ni, àwa la jọ ń ṣe gbogbo records wọn. Gbenga Adébóyè sister ni mí. Èmi ò dẹ̀ ń cease láti máa sọ òótọ́ fún wọn. So tí n bá ti sọ òótọ́ kan, wọn ò fà sùúrùtù. Èmi ó sì rẹ́rìn tèmi ni. Tóòtọ́ mi bá tún dé, mo tún máa sọ. Òótọ́ tí mo sọ ló ṣiṣẹ́ yìí. Lára òótọ́ tí mo sọ ẹ́, iná ọmọ fẹ́ jó wa.
Àròtọ́ tí mo sọ ló ṣiṣẹ́ yìí, because I remember the day I went to him on Alhaji Gboyega Lawal's matter and I told him, "My brother, mi ò ní kẹ́ má help èèyàn o, ṣùgbọ́n ẹ help lágbájá lọ́nà tó jìnnà ni o. Ọ̀nà tó jìnnà ní kẹ́ ti help ẹ. Mi ní ẹ má help ẹ o, but ẹ má fà mọ́ra." Ní fífà mọ́ra yẹn, a lot of things ló jáde nínú ẹ̀, because information and information and information ó trigger ẹni tó ń bínú. So ẹ ká lẹ́jàre, báwo ló ṣe bẹ̀rẹ̀? Ẹ ọ Pastor Matthew, hey, okay, ìyàwó wa ni. Thank you, thank you, thank you, thank you, thank you. You are taking care of Matthew for me. Ṣé bọ́ ṣe ń bá mi tọ́jú rẹ̀ o? Ẹ̀kẹ́ rẹ̀ yọ burúkú burúkú, tí wàá jọ bàbá rẹ̀, ó tún wá fàìn ju bàbá rẹ̀ lọ. Mr. Soliu Alubarika, ẹ máa ṣe mí mọ́ mo ṣe fẹ́ dárúkọ everybody tó wà níbí báyìí tán. Ọmọwálé fún mi láyọ̀, ẹni tí mo sọ wípé mo ti rí wọn sìn, tí wọ́n ní tí wọ́n tán kọ information yẹn, mo fẹ́ sọ lẹ́ẹ̀kan, mi sọ ṣé ẹ mọ information yẹn. Wọ́n ní àwọn ọ̀rẹ́ àwọn mummy Dami yẹn, wọ́n bá wọn ṣe mọ́ lẹ́nìí. So ẹ mọ reason? Wọ́n lọ sọ pé wọ́n fẹ́ lọ kí bọ̀dà Gbénga ní hospital. Mummy Dami ògùn ò ní mọ̀ wípé mo mọ information yìí. Wọ́n fẹ́ lọ kí bọ̀dà Gbénga ní hospital, wọ́n ti kọ́ síbẹ̀ o, so ó ti wà níta o. Wọ́n wá ní pé àkáwọn lọ kí wọ́n ṣàánú mummy Dami. Mummy Dami wá ní, "Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ jàmàlà ná, ẹ jẹ́ ká jàmàlà ká wà òkè, torí tẹ bá rí Gbénga ń sìn, ẹ ní lè jẹ nǹkan kan mọ́ lọ́jọ́ 3." Very, very irritating. Lẹ́ni tó yẹ kó máa já jàlàjàlà káàkiri, ẹni tó yẹ kó jókòó gan kí àwọn ọ̀rẹ́ rẹ̀ sọ pé ká jọ lọ jẹun, kó sọ wípé ebi ò pa mí, ká wá máa rọ̀ wípé jẹun jẹun, arọkọ ẹ á yà. Ń sọ pé my own brother, very, very irritating. And who made him to be irritated? You don't push me to talk. Don't push me to talk. Stop, stop defining our names. Don't push me to talk. You know, peace has been reigning before Mr. Keke comes back into our life. Don't allow anybody to come into our life again. No, Mommy Dami. Do not allow anybody to come into our life again. Anybody that comes into our life, máa drag ẹni yẹn, máa jọ drag yẹn papọ̀ ni. Máa jọ drag yẹn papọ̀ ni. So anyone that wants to bring the matter up, allow Mommy Dami to talk on her own. Let her use her mouth to talk. Then the family will now face Mommy Dami. Ẹ̀yin ọmọ ẹ̀ dàgbà, ẹ ṣe rere, ẹ máa dàgbà, ẹ máa ṣe rere, ọkàn yín á balẹ̀, inú yín á dùn. Kẹ́ ẹ dàgbà, kẹ́ ẹ má kú ni, torí a ti mọ̀ wípé boundary ńlá ti wà láàrin àwa àtẹ̀yin already. Wọ́n ti set boundary ńlá láàrin àwa àtẹ̀yin. You cannot, you can, ẹ ní lè sọ wípé bóyá ẹ fẹ́ lọ ṣe nǹkan re lágboolé bàbá yín mọ́. Ẹ ní lè sọ wípé ẹ fẹ́ súnmọ́ àwọn family bàbá yín mọ́, because your father's families are evil. Ṣùgbọ́n tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ la wà evil, Ọlọ́run máa ṣèdájọ́. God will judge every step from the day your mother entered into our life to the last day, to today, till today. God will judge every day. Orí tí bàbá mi fi ń ru pẹ̀lú gbogbo nǹkan tó ju bọ̀dá Gbénga rí, tí bàbá mi máa tó ń ru oúnjẹ láti àgbọ̀ Paul nítorí pé bọ̀dá Gbénga ò sílé láti lọ gbé fún màmá yín, ó máa dájọ́. Ewu orí tí bàbá mi fi ń ru, tí bàbá mi pàdé mi tí mo ní kó fún mi ní owó tán, ní gbogbo ohun tó wà lọ́wọ́ àwọn ìyá dá mi lónìí, upon all, upon gbogbo nǹkan tí ojú wọn ń rí tó bá lọ sékòó, tí wọn ọ̀dẹ̀ tó fi bẹ̀ ṣe, tí wọ́n tó ń ṣe dáadáa, ó máa dá ẹjọ́. Ewu orí bàbá mi, ewu orí ìyá mi tó fi sun ẹkún, we judge. And every tear that drop from the eyes of my parents to the last born of Adeboye's family, we talk. It will talk. They will intercede for Gbenga Adeboye to rise and fight. And when Gbenga Adeboye begins to fight, you will know that Adeboye's case is exceptional before God of the Apostolic Church. He will fight our case. He will fight our case. Ọjọ́ ló ń pẹ́ o, ìpàdé kì í jìnnà. Ẹ gbàgbé wípé èèyàn wá justice kẹ́sàrẹ́. Ẹni tó bá wá justice, tó bá pa ẹni tó bá ṣe nǹkan burúkú sí, tàbí tó bá ṣe ìkàfẹ́ ẹni tó bá ṣe nǹkan burúkú sí, ẹni yẹn ò fẹ́ ìdájọ́ Ọlọ́run tó dáa, because ẹni yẹn náà ti di ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n when you wait on the Lord, you wait unto the Lord, And you tell God, God says, "Open your mouth wide and I will fill it." He now says, "Tell me your heart's desire and I will do it for you." I am now telling God my heart desire this evening. The pains of the day Gbenga Adeboye, my mother went into labor to give birth to Gbenga Adeboye, will avenge his death on everybody that has hand in it. It will avenge his death on everyone. God will use it to avenge his death on everyone that has hand in it. Many times ni mo máa gbọ́ kíní tí mo gbọ́ yìí. This is not the first time, this is not the second time. Gbogbo ibi tí mummy dá mi ti lọ máa ń jókòó, tó ti lọ máa ń ro ẹjọ́ Adébóyè, gbogbo ẹ̀ ni mo ń gbọ́. Eléyìí tí mi gbọ́ ń bẹ̀ ò pọ̀. Ṣé kí n tún fún yín ní tuntun? Ọ̀rẹ́ ọ̀rẹ́ ìyáálé Àjùwọ̀n ni mí, so Ọlọ́run ò jẹ́ kí àwọn àṣírí yẹn ó bò níbi kankan. And thank God we even have someone that is Àjùwọ̀n's friend, two people. And today, if you now mention Aunty Lara létí Àjùwọ̀n, èpè ló ń ṣẹ́, èpè, èpè, èpè náà jọ fi ń ranra wọn lọ́wọ́ ń sìn. And Gbenga Adébóyè will never go back. Gbenga Adéwùsì will never go back to that house. Wọ́n bí wọn lu ẹbí Adébóyè, wọ́n bí wọn lu Ọlọ́run, Ọlọ́run Adébóyè. I don't want to talk about Mr. Lukman Àjùwọ̀n. Ẹ̀tọ́ rẹ̀ ni ẹlẹ́ni ò jẹ̀bi, jẹ́jẹ́ ẹ̀ lórí ọmọge tó fine tó dẹ̀ toast ẹ̀, ọmọge dẹ̀ gbà fún. And as I will see, it was after Gbenga Adébóyè's death, so opó free láti fọkọ. Ṣé wọ́n sọ pé kí ìyá Ṣẹ́gun má fọkọ ni? Ṣó yẹ kán gba lọ́ọ̀yà àti àwọn Ṣẹ́gun wípé wọn ò ní legal access sí ogún bàbá tiwọn? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? I'm not sorry. I'm not sorry. I'm not going to say sorry to anyone that says he's angry. This time that they should now come out and drag us. Pé àwa la tó ń jẹ legacy bọ̀dá Gbénga. After tí mo ti sọ̀rọ̀ lọ́jọ́ sí, ṣé mi ò sọ fún yín ni wípé bọ̀dá Fẹ́mi béèrè lọ́wọ́ àǹtí Lára tàbí Dámì tàbí àwọn méjèèjì wípé iṣẹ́ bọ̀dá Gbénga tó wà lórí YouTube káàkiri yẹn, ṣé o lọ́wọ́ ń bẹ̀? Dámilọ́lá ní òun ò mọ̀ nípa ẹ̀. Wọ́n wá sọ wípé ṣe ti rí ń sìn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe sùúrù, ká rọra máa ṣe díẹ̀díẹ̀ kí family máa enjoy. Ṣe ti rí bẹ́ẹ̀ ṣe waste ẹ̀ dànù? After that ni Dámilọ́lá lọ sórí Instagram láti drag ẹbí Adébóyè. After that again, another 2 years ni mummy Dámi tó ń send message sí wa. Àǹtí Lára, ẹ̀ ṣọ́ra yín o. Èmi ò ń ṣọ̀rẹ́ yín láti lè ṣe bẹ́ẹ̀ mọ̀. Ẹ̀ kan lè fìgbà kankan bá mi ṣọ̀rẹ́ ṣe é mọ̀. You are never my friend, and you have never, as much as I showed you love then, you rejected my love. My mother showed you love, you rejected it. Everybody showed you love, you rejected it. Yet we were calm. Kò dẹ̀ sí ẹnì kankan tó wá sílé yín rí tó fèsì yín láti bú yín. Kò sí ẹnì kankan tó fèsì yín láti bú yín rí. Kò sẹ́nì kankan tó bully yín nínú family Adébóyè rí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe fojú wa rí tó, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe fojú bọ̀dá Gbénga rí tó. Kò sí ẹnikẹ́ni tó pè yín pé ó gbọ́ lára wọn ló lọ pariwo léyàwó lé ọkọ ẹ lórí ní ọ́fíìsì wọn, ló lọ dìṣó ọkọ ẹ ní LTV 8. You did it ní LTV 8 and you think people don't see. So why are you now saying àwọn ayé náà ń drag Lára Adébóyè? Is Lára Adébóyè not misbehaving then? Ẹ má ta sí family mi mọ́ o. Ẹ má gbé ẹrù tí ò kí ń ṣe ti family mi lé family mi mọ́. And don't ever attach us to what will make people to be cursing Ẹbí Adébóyè. And then if anybody curse Ẹbí Adébóyè, agbára tó ń bá send that to the sender, ó máa padà lọ sórí ẹni tó kó jẹ́ nínú comment o, kó jẹ́ lórí ọ̀rọ̀, kó jẹ́ ní kọ̀rọ̀. Agbára send back to the sender will turn it back to anybody tó bá send ẹ̀ sí wa, torí ẹni tó bá ṣe ohun ètùtù ọ̀ṣọ́ ló máa ń kíyèsẹ́kùlé. Ẹni tí ó bá dẹ̀ jalè lára ń fu wò. Nígbà yẹn a ṣe meeting, a ní no matter how, with everything, daddy wa sọ pé ẹ fi gbogbo nǹkan sílẹ̀ fún ìyàwó òkú àtòkú o. Mo ní bẹ́ẹ̀ ni o, àwọn ọmọ yẹn á dàgbà o, ọ̀rọ̀ dẹ̀ máa sọ̀ra ẹ̀, kó máa sí social media gbà yẹn, ọ̀rọ̀ ló ń sọ̀ra ẹ̀ yìí o. So ẹ̀yin ẹbí gbogbo, ẹ kọ́gbọ́n lára wa. Bàbá Alọ́ba, Alọ́ba, kọ́gbọ́n lára wa. Bóyá tó bá ti ṣe díẹ̀, ẹ má gọ̀ bí títí wa, torí yẹ káwa náà gbèrè DNA test ká tó máa release ogun Gbẹ́ngà Adébóyè. Ẹ gba DNA test tẹ bá ti gbà, tó bá ti jẹ́ pé Liam ọmọ Mohbad ni, release everything, torí nígbà tí Mohbad ò tí kú, ẹ ń jẹun, ẹ̀dẹ̀ níṣẹ́ lọ́wọ́. Liam ló ní Even kẹ́ tiẹ̀ wá find out, èmi ò sọ bẹ́ẹ̀ o, kẹ́ wá find out pé Wùmí ló pa Mohbad, wàláì, ẹni tí ogun, ẹni tó jogún kò dàbí ẹni tí ogun gbè. Ọlọ́run, irú ogun bẹ́ẹ̀ kì í gbé èèyàn. Release everything, kẹ́dẹ̀ make sure wípé ẹ̀ ń monitor Liam. Gbogbo èpè tí wọ́n ṣẹ́lé ọmọ yẹn lórí ní iwájú àti lẹ́yìn, lórúkọ Jésù, kò ní mú un, torí wípé kò kàn. That is why tí mo yẹ sọ fún Mr. Kẹ́kẹ́ pé kó má máa sọ páyà àwọn ọmọ Gbẹ́ngà Adébóyè bàjẹ́ mọ́. Ìyá wọn ló ń fìyà jẹ wọn. Nígbà tí Gbẹ́ngà Adéwùsì dẹ̀ máa ń kó wọn lọ sí ilé tí wọ́n ń kó wọn lọ, tí wọ́n ń sunbẹ̀, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, tí wọ́n ń ra ice cream, tó ń ra yogurt, tó ń ra gbogbo ẹ̀ fún wọn, Dámilọ́lá ò complain and Àǹtí Lára ò sọ nǹkan kan. Wọ́n enjoy ẹ̀ ń gbà yẹn. Ń tẹ́ ẹrù kọ́ lẹ bá. Ẹ̀yin ò mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ń gbà yẹn, ẹ̀ mọ̀ pé ti fogún bí yẹn, ẹ̀ mọ̀ pé ti fi ṣòfò ni. Mọ́tò tí Gbẹ́ngà Adéwùsì rà fún yín, kí ló ṣẹlẹ̀? Kí ló padà ṣẹlẹ̀ sí? Maybe the children should come and listen to this now. Mọ́tò tí gbé tẹ́ fi o tẹ́ rà, tẹ́ padà rà, tẹ́ ẹ̀ṣẹ̀ ń parọ́ wípé ẹ̀yìn ta, ẹ̀yìn ta, ẹ̀yìn ta, ẹ̀fowó rẹ̀ rà, kí ló ṣẹlẹ̀ sí mọ́tò yẹn? You think we didn't hear? And you don't know that we are supposed to challenge you then, and you don't know that we know this. And I'm now telling you, Aunty Lara, ṣe mọ̀ pé mọ́tò yẹn múná nígbà tẹ̀ dolówó rà? Bí Gbẹ́ngà Adébóyè ló sọná sí ni, bọ́bọ̀ ọ̀run ló sọná sí ni. Ṣe mọ̀ pé mọ́tò yẹn múná? Ṣe mọ̀ pé àwọn ọmọ yẹn wà nínú mọ́tò? Ẹ̀dẹ̀ takété, ẹ̀dẹ̀ káwọ́ mọ̀ yàrá yìí, ẹ̀ tiẹ̀ pariwo bí abiyamọ pé ẹ jọ̀ọ́, ẹ bá mi káwọn ọmọ yìí kúrò nínú náà. The next thing, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí yín. Àwọn ènìyàn ni wọ́n bá wa káwọn ọmọ yẹn kúrò nínú náà. Bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́ lèmi ń gba phone calls. Bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́ làwọn ará olówó rà ń pè wá ni wọ́n bá yín pa iná yẹn. So kí ló dé tí mọ́tò yẹn ò last lọ́wọ́ yín? Ẹ má rojọ́ kiri mọ́. Tẹ bá ti mọ̀ wípé ẹ ní ìdìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, ẹ pè wọ́n: "Ìyà ń jà àwọn ọmọ mi o, ẹ jọ̀ọ́ o, opó ni mí o, ẹ ràn mí lọ́wọ́ o." Wọ́n á dẹ̀ ràn yín lọ́wọ́. Don't think you will get sympathy by destroying my family. Èmi mi ní gbà, àìmí ò ní gbà, mi ní gbà. Mo ti sọ pé mi ò ní ṣe eléyìí mọ́ láéláé, ṣùgbọ́n you are pushing me. Ẹ stop ẹ. Ṣe mọ̀ pé wàhálà ṣe pọ̀? Ẹ stop ẹ. Ṣe mọ̀ pé àṣírí pọ̀? Ọwọ́ mi nìkan kọ́ ló wà. Ṣe mọ̀ pé kì í ṣàṣírí tọwọ́ tèmi gangan? Ṣe mọ̀ pé àṣírí pọ̀? Àṣírí pọ̀ lábẹ́ òkúta, àṣírí wà ń bàdàn. Ṣe rántí nǹkan tá a jọ sọ ní Eléwéran? Àṣírí wà ń Jẹ́bà, àṣírí wà ní Kútọ́nù. So ẹ dá dúró bẹ́ẹ̀. Torí ẹ̀ mo ṣe ń sọ fún Kẹ́kẹ́ àbí kí ló ń ṣe, má compare Lára àti Wùmí o, má dẹ́ compare Adébóyè àtàlọ́ba. Tó o bá mọ̀ pé o fẹ́ sọ̀rọ̀ nípa Wùmí, sọ̀rọ̀ nípa Wùmí direct. Tó bá fẹ́ sọ̀rọ̀ nípa Lọ́ba family, go on song. Tó bá fẹ́ sọ̀rọ̀ nípa Adébóyè àti Lára, concentrate on us so that a lè mọ̀ bí tá à ń lọ. Thank you, everybody. Ẹni tí mo bá ṣẹ̀, ẹ má bínú. Ẹni tó bá believe pé kò yẹ kí n ṣe eléyìí, mo ti ṣe already, ẹ má bínú. Ẹ ṣàfọwọ́ wọnú ṣe ti gbọ́, ṣùgbọ́n àwa níná jó, so àwa lóye kò lè yé yín. It is well with everybody. Ó dàárọ̀.